تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم. آمين. ودبلغ الله وتعالى كاتب النبي محمد صلى الله عليه وسلم. وكيف jama mùsùlùmí jákèjádò ayé mi tẹ́tẹ́ wò mí. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹ̀yẹ lóye, gbogbo ẹ̀yẹ lẹ́kọ̀ọ́ jákèjádò àgbáyé. Mo kí gbogbo ẹ̀yẹ olódodo ẹ̀yẹ pé kankan lọ́wọ́ kọjá òdodo. Mo kí ẹ̀yẹ olótìtọ́ ẹ̀yẹ bá sọ fọ́rọ́. Wọ́n fásitì yìí kí wọ́n pẹ̀lú kíkí Islam pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam.
Àṣẹ̀ṣẹ̀ kí ìṣe ìtẹ́lẹ́bẹ̀ tí wọ́n ní àyè. Ọjọ́ ìní jẹ́ ọ̀kan nínú ọjọ́ tí àìrìnmọ́kéwú ní alẹ́ pẹ̀lú àwọn ọmọ kéwú lọ́dọ̀ wa àti ọgbẹ́ni kéwú. Ṣùgbọ́n sàdàbí àti làmúrí ló mú mi gbé orí social media lálẹ́ yìí. Àwọn tó bá ti ń tẹ̀lé mi tó jẹ́ lórí mi wọ́n rí pé mo ti ṣe wọlé tipẹ́.
Alaikum salam wa barakatuh. Khalifa wa hayakallah.
Mo ti ṣe wọlé tipẹ́.
Afawa Adetiba Latif Jakande.
Ètò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé kéwú sí ilé kéwú.
Salam wa barakatuh.
Tó ní í ṣe pẹ̀lú àfáà kan sí àfáà kan, àbọ̀mọ kéwú kan sọmọ kéwú kan. Bẹ́ẹ̀ dákẹ́ tí mo dákẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Mo ní ìṣèfún ní dákẹ́ náà. Bẹ́ẹ̀ kì í ṣe ti àgọ̀ rárá bí tí òkú mọ̀. Oní kì í bínú, ọmọ àlè oní mẹ́fà o. Ìbínú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة وسلاما على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه وعلى آله الأخيار وأصحابه الأتقياء وكل من سار على دربهم وتمسك بمنهجه ومنهجهم ودعا بدعوتهم واستنى بسنتهم إلى يوم الدين. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àtọrọ ìkẹ́ àti Alhaji Babu Albarka, ẹ káàbọ̀. Ìgẹ̀ fún Anabi sallallahu alaihi wasallam, Anabi àti gbogbo àwọn afáwa, àwọn aṣáájú ẹ̀sìn, àwọn tó jẹ́ pé fúnra Anabi sallallahu alaihi wasallam zakahum bi nafsihi wa tahharahum bi qawlihi wa habbabahum ila qulubina bi aqwalihi sharifa sallallahu ta'ala wasallam alayhi. Anabi fúnra rẹ̀ wọn ló jẹ́ àmọ́ rírì àwọn sàhábà yìí. Ògidì Shakiru, mo kí yín láti kó tó fún wa. Haji Abdulkadir Mabọ́lájí olóríire, mo kí ẹ̀yin àti gbẹ̀yìn tí ẹ ti ń wọlé pẹ̀lú àti gbẹ̀yìn tí ẹ tún máa wò. Àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam pàtúláàsì ní kí n dókí kí aláì sultan aláya Adébáyọ̀ bá gbogbo Àbújá sàwà dáadáa, alájà Àjàó Lukman alẹ́ àgàn tọ́ ẹ̀yìn afáwa nù, afáwa àwọn afáwa àwọn ẹni tí wọ́n wà nídìí fáàmù sunna lọ́wọ́ pẹ̀lú yín àti gbogbo àwọn tí a tún rí náà. Alhaji Ibrahim Muhammad, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Amina wa iyyakum wa tayyaba Allahu awqatakum wa hafidhana wa hafizakum jami'an insha Allah. Àwọn sàhábà wọ̀nyí, ladhina karasu hayatahum difa'an an hadha ad-din al-hanif, wọ́n tán nínú fi dáàbò bo ẹ̀sìn, kò sí ẹnì kankan tó lè ṣe bí wọn. Bó bá ṣe bí wọn kò lè dàbí wọn, tó bá dàbí wọn kò lè rẹ́sàn tí wọ́n, irú ẹ̀san tí wọ́n gbà kò lè rí gbà. Látẹni àkọ́kọ́ wọn, imanan bi rasulillah, wọn ni sayyiduna Abubakar, ọlọ́mọba kẹ́ sàábí àgbà àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, sayyiduna Umar radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in, wọn náà ni àṣàdúrà fún gbogbo àwọn afáwà tí wọ́n jẹ́ tabi'una lahum bi ihsanin ila yawmiddin. Tọrọ kí àti gẹ̀fà wọn náà, àwa tí wọn náà tí wọn láfi tọrọ kẹ́ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ sábàbí sa'adatina fi hasihi ad-dar wa dha yakununa bi idhnillahi ta'ala, wọ́n tún máa jẹ́ sábàbà sa'adatina fil ukhra ba'da nabiyyi sallallahu alayhi wa sallam. Àwọn afáwà látòrí ẹni àkọ́kọ́ wọn, Sheikh Alim, àtàwọn tó ṣáájú àwọn náà, bàbá Tajul Adabi, àfáwà bàbá Alájí àgbà tó ṣáájú wọn, àtàwọn tí wọ́n tún kún gbogbo ẹ̀yìn láì yọ àfáà kankan kalẹ̀ nílọrin bí àbí nílẹ̀ Yorùbá lápapọ̀ àbí gbogbo ayé, àlékún kẹ́ àlékún gẹ̀ Ọlọ́run bá wa ṣe fún wọn. Wọ́n jẹ́ tiwa náà ti ìyá nísìn yá sẹ̀sìn Ọlọ́run bá pẹ́ wẹ́yìn tí ẹ ń gbọ́ òdodo tí ẹ sì ń rí lò, Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́wọ́ yín àtàwọn náà. Wà á tí à ń gbọ́ òdodo tí a sì ń gba òdodo tá àti lè máa rí múlò, Ọlọ́run kó ṣe ní ọ̀rùn fún wa láti máa lò ó. Gbogbo àwa tí òdodo náà ti fún dìkan àbí méjì kó máa wọ etí wa bisababi ma min al-asbab aw li'illatin min al-'ilal allati qad la na'rifuha nahnu. Àwa lè mọ̀mọ́ àmọ́ tó jẹ́ pé yóò hàn sẹ́yìn tẹ́ fi rí lò, Ọlọ́run kó ṣe ní ọ̀rùn fún yín, ọlá ti tóbi Ọlọ́run. Náà kọ́rọ̀ mọ́ pọ̀ púpọ̀ jù káwọnú ọ̀rọ̀ alhijab. Kí ni jẹ́ bẹ́ẹ̀ nínú òfin ẹ̀sìn Islam yìí? Huwa fardun ala nisa'i hadhihi al-umma. Ṣé ọ̀ràn yẹn ni fún àwọn mùsùlùmá lóbìnrin, àbí káwí bẹ́ẹ̀? Am huwa sunnatun mu'akkada, àbí ká ní súnà kan tí wọ́n kàn nípa ni kò dé darajatu al-fard kápẹ́ lọ́ràn yẹn, àmọ́ súnà ni tó ní kápẹ́, kí ni ìdájọ́ ẹ̀? Am hukmuhu duna hadha wa dhak? Kò sẹ́ tó alákọ̀ọ́kọ́, kò tó fárdu, kò sì tó súnà náà tí wọ́n máa jẹ́ mustahabu, àwọn àfáà náà pèpè síbẹ̀, àbí kìí ṣe tó ṣe mustahabu náà? Innama huwa adatun arabiyyatun asila, ìkànnú àwọn àṣà àwọn Lárúbáwá ni. Ewu nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí àbí nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí? Tó gbé hijab òun náà ti tún dá wàhálà sílẹ̀, pàápàá jùlọ lásìkò táwa yìí. Kìí ṣe nǹkan tí ó yẹ kí mùsùlùmí àbáwọn àfa kọ̀ọ̀kan láàyè wọn, sàwọn ẹni tọ́lọ́ ń tá ha fúrúsọ́tà alfacebook lahu mísìlì, ẹni tọ́lọ́ fún ní mọ́kíwù kan mímọ̀ wá kí alfacebookiya, Ọlọ́run fún láàyè kékeré tó náà lè máa sọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn máa tẹ́tí gbọ́. Àbí bẹ́ẹ̀ sẹ́ kọ́, fi masjidin ya ummu nasa fihi, ó wà mọ́sálásí kan, Ọlọ́run fún láàyè kan tóun náà ti ń lídìí àwọn èèyàn bẹ̀. Amadrasa, àbí ilé ẹ̀kọ́ kan lónìí tó yẹ pé yubathu minha aw sahha aw yajuzu lahu aw mukkinahu an yubatha min hadhihi almadrasa mawa'idh wa muhadara wa nasaiha. Àbí Ọlọ́run fún láàyè kan mọ́sálásí àbí ilé kéwú tọ́lọ́run jogún fóun náà, Ọlọ́run ọmọ kánà rẹ̀, so kóun náà lè máa ṣe nǹkan kan lásìkò táwa yìí nìsín nínú tí ó yẹ kí gbogbo wa náà ká sọ, ká ṣàlàyé bàbá sì máa mọ ni. Kódà àtúnrò àwọn tí wọ́n mọ nǹkan kọ bil arabiyya and bil ingiliziyya, kí wọ́n kọ nǹkan lórí ẹ̀, wọ́n lè summarize tí à ń wí ilé ni bí wọ́n ti gbọ́ yìí mọ́, káwọn náà kọ jáde, káwọn mùsùlùmí ó lè ṣàǹfààní, káwọn mùsùlùmí náà ká lè ṣàǹfààní. Kọjọ́ mọ́ lọ púpọ̀. Alhijab, kí náà ń pè bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá? Torí pé kálímà yẹn lafzun arabiyyun aw kalimatun arabiyya. So lafzun yẹn, gbólóhùn yẹn, wọ́ọ̀dù yẹn, Arabic word ni. Bàyìbá utliqat, tí wọ́n bá dákọ̀ rẹ̀, tí wọ́n gbé gbólóhùn jáde, qad la yafhamu ma'naha al-amiyyu aw al-ajami, alájàmí, ẹni tí èsè elédè Lárúbáwá, ó lè mọ́mọ́ túmọ̀ rẹ̀. So yóò wá da nubayyina lahum ma'nahu, yani al-hijab aw ma'naha al-kalma, kásàlàyé rẹ̀ fáwọn èèyàn bil arabiyya, bil Yorùbá, yani bil lahjatina al-mahalliyya, pẹ̀lú èdè wa yìí, so kó lè sàǹfààní fáwọn èèyàn. Ọlọ́run jówúlò fáwọn tá a fẹ́ wí, jówúlò fẹ́yìn tẹ́ fẹ́ gbọ́, jówúlò fáwọn obìnrin wọn náà, ọlá ti tóbi Ọlọ́run. Náà àwọn kankan bẹ tí mo fẹ́ tó papọ̀ tí ó common nínú Lárúbáwá. Alákọ̀ọ́kọ́ ni alhijab, wọ́ọ̀dù ni hijab. Nínú wọ́ọ̀dù tí ó tún ẹ̀ka ní ìnáyà sí, òun ni kásàlàyé ń pa rẹ̀, òun ni alkhimar. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ka ṣàlàyé ń pa rẹ̀ náà. Nínú tó tún ẹ̀ka ṣàlàyé, òun ni an-niqab. Ẹ̀rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí n tá máa gbọ́ ni wọ́n ní ìjábá sista ni, wọ́n ní nìkọ́bá sista ni, ẹ̀rọ pípé nìkọ́bíyà. So nìkọ́bù, nǹkan kan tó ti súnmọ́ wa létí bí ní tẹ́ máa gbọ́ lẹ́nu àwọn tí wọ́n kákéwù gan, bóyá àwọn sisters nínú sunna tọ́lọ́ àti Ànábì sallallahu alaihi wasallam. So nìkọ́b ó súnmọ́ wa dáadáa. Hijab, ẹ bá mi rán jáàbù mi, ó sì pọ̀ nílẹ̀ Yorùbá yìí. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni khimar, himaru mi da himaru mi da, àwọn èèyàn tó mọ himaru kìí ṣe himar, wọ́n ti di himaru kẹ́tẹ́kẹ́tẹ́ nù khimar. Ó tàlẹ́ mo ti ń ṣe program, mo sọ fún program dàmí láàmú. Network ẹni mò ń rò tí ò ní ti da. Ṣé àwọn èèyàn ń gbọ́ mi báyìí? Ṣé kí ni ò ti disturb network ẹ báyìí? Ok, ó dàbí pé kí ni ò disturb ẹ. Náà ẹ má bínú, kọlù kan lọ wọlé. Náà afa Ali Jimá Ali oníkànga Ajab Rasheed Labib. Náà ẹja alhijab, kí ni jẹ́ hijab? Ọ̀dà kakọ́kọ́ mọ̀ lugatan, kí ni jẹ́ bẹ́ẹ̀ nínú èdè àwọn Lárúbáwá? Torí anything tó bá ti jẹ́ pé ó ti wọnú òfin Ọlọ́run tá a fẹ́ mú òfin rẹ̀, àwọn àfa wọ́n ti ó ti di dáàbò wọn dára jù àlá an yu'arrifu anything tó bá ti wọnú ìgbìmọ̀ sọ̀rọ̀, tó bá ti wọnú ṣẹ̀ríà, tó bá fẹ́ máa define rẹ̀, wọ́n máa define lọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, wọ́n define rẹ̀ ní define definition al-lugha tani. Wọ́n define rẹ̀ lọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, òun ni ta'rifun lughawi. Wọ́n define yẹn, kí ni jẹ́ bẹ́ẹ̀ nínú èdè àwọn Lárúbáwá? Torí pé èdè Lárúbáwá yìí lọ́lọ́run fi sàlùkùránì kalẹ̀. Tó bá fẹ́ mọ̀ nǹkan kan nípa anything nínú Lárúbáwá yìí, yọ̀dà ká mọ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀ lédè wọn.
So kí wọ́n ní jẹ́ hijab lédè àwọn Lárúbáwá kásẹ̀ tó wọnú ṣẹ̀ríà fún òfin Ọlọ́run. Gbogbo tọ́lọ́run sí sábà máa ń lò, Ọlọ́run á máa lò ní ìlò báwọn elédè ṣe ń lò, kì í ṣe pé yóò gbé ìdájọ́ rẹ̀ wá. So hijab yìí jáde kíníkà tí ń jẹ́ bẹ́ẹ̀ qabla Islam, Islam tó dé. Ǹjẹ́ àwọn Lárúbáwá, ǹjẹ́ kálímà yìí mawjuda fi masadiri lugha, nínú àwọn tíra tó sọ èdè àwọn Lárúbáwá tó hàfáàzọ tó ṣe hifsu fún lughatul arabiyya, ǹjẹ́ àríwádùn ìjẹ́ ń bẹ́nu ẹ̀ tí ó fi kílẹ̀ sí wa pé hijabu yóò kálímà mustahdatha? So kálímà kan tẹ́ lẹ́yìn dídí ànábì náà gbé wá, ṣé bẹ́ẹ̀ ni? Ọ̀yẹ̀ ká mọ̀. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ kọ́ lọ́ máa pọ̀ jù. Kí ni ń jẹ́ alhijab? Kí ni definition táwọn afa fún ní èdè Lárúbáwá? Nínú èdè Lárúbáwá tó pé ọmọ Lárúbáwá tó lọ lé kéwú, tí ò lọ lé kéwú, tó bá ti dákọ̀ hijab, ó ti mọ táwọn ń pè bẹ́ẹ̀. Bí kálíwé làpálàpá nísìn, kì í ṣe léwé ló ti kọ́ yún ni, kì í ṣe lé kéwú ló ti kọ́. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti ń jẹ́ Yorùbá o, yóò mọ̀ pé ewé kan bẹ tí wọ́n ń pè ní ewé làpálàpá. Àmọ́ Ọlọ́run ṣàánú àwọn Lárúbáwá débi pé gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ti kọ́lẹ̀ lọ́dọ̀ àwọn elédè o, tí ò sí ọmọ wa tí ó mọ̀ kí ni jẹ́ hijab lọ́dọ̀ wọn. Yìí tí ń jẹ́ bẹ́ẹ̀ òun ni asítìrù. Kí náà ń pè ní sítìrù? Òun ni téèyàn fi kọ́fà nǹkan àbí èèyàn fi kọ́fà ibìkan. Ó fi kọ́fà nǹkan ni àbó fi kọ́fà ibìkan, òun náà ń pè ní sítìrù. Anything tó bá ti bo nǹkan lérí, tó kọ́fà nǹkan mọ́lẹ̀, òun làwọn Lárúbáwá ń pè ní hijab. Nínú rẹ̀ wọ́n wà ní wà imra'atun mahjuba. Tó máa ní imra'atun mahjuba, ìtumọ̀ rẹ̀ ni pé obìnrin tó lo tó kọ́fà ara rẹ̀. Li'annahu, ọ̀rọ̀ lọ́gà ní ṣàlàyé fún yín o, li'annahu, torí pé hijab yìí nítorí kọ́fà ara rẹ̀ yìí tó ń pè ní hijab nílẹ̀ àwọn Lárúbáwá yìí, yamna'ul mushahada, kò ní jẹ́ kéèyàn fojú rí nítorí wà níbi nítorí yẹ kọ́fà yẹn. Tí máa di nǹkan mọ́ mi báyìí nísìn, mo ti di ọwọ́ yìí, mo ti kọ́fà ọwọ́ yìí nísìn, ń jẹ́ hijab fún inú ọwọ́ mi. Ẹ̀yin tẹ́yìn wò mí ẹ̀ nírí tí ó wà ń bẹ̀, so èmi nìkan ní màá rí. So kí ni iná ń pè ní hijab? Bóyá ó wá jẹ́ báwọn ni o, àbí àfi kọ́fà lé, àbá àfi kọ́fà mọ́tò, wíwá sọ́tà àwọn olófin mọ́tò náà hijab ni. Anything tí a bá ti fi ń kọ́fà nǹkan tí ń mí ni àbí nǹkan tí ò mí, òun náà ń pè ní hijab. Torí ẹ̀ qila lil bawwab, àwọn gateman wọ́n máa pè wọ́n ní hajibu, ẹni tí ń kọ́fà ilé, tí ń dílé, àwọn náà ń pè ní hajib, tó kò ní yí ọ wọlé. So ẹni tó dúró lójú ọ̀nà, àwọn security man ni àwọn ní hijab fún ilé, àwọn ní hijab fún company tí wọ́n ń sọ. Àwọn bí ibaratin ukhra, ní tán pè ní hijab òun ni ma hala bayna shay'ayn, n tó dí gàgà, tó dúró láàrin nǹkan méjì, tó kọ́fà, tó dúró láàrin nǹkan méjì, nǹkan kan ní nǹkan kan ní arágbé nǹkan kan sí àárín rẹ̀, òun ni hijab. Irú tí a ti mú dání nísìn, so azal ghilaf, cover page yìí hijab ni, tí bíbá yìí náà cover page yìí hijab lòun náà. So méjèèjì kí ni wọ́n cover? Wọ́n cover the main tira. So mo kò lè wà nǹkan pè ní hijab yẹn. N tí mo wí, mo ṣe ara sọ yìí, yìí ṣe ẹsẹ̀ rí fáwọn síbi tẹ́ ti rí. Ẹ̀yin náà ìsọmọ Lárúbáwá sẹ́ẹ̀ kan lágbárí fún wa ni. Gbogbo tí mo wí pátápátá, agbárí mi kọ́ mo ti wí. Níbo láti rí? Tálọ́wọ́nù Lisanul Arab Ibn Manzur, àwọn dictionary àgbà nìyẹn, gbogbo náà làmọ́, mujalladi alákọ̀ọ́kọ́, page 298. Kálọ́wọ́ faslul ha, alphabet ha bẹ̀ láti bá definition tí mo ra fún yìí. That same definition ń bẹnu tíra kan tá ń pè ní Al-Misbahul Munir fi Gharibi Sharh al-Kabir fún àfa wa lè Ahmad al-Fayyumi. A bá definition yìí náà bẹ́ẹ̀ pé tí wọ́n ń pè ní hijab nù, òun ni tó kọ́fà, tó dé nǹkan mọ́lẹ̀ tí ò já rí nǹkan, gbogbo bí nǹkan wọn bá ṣe wọlé rí. Òun náà a bá níbi volume 1 page 121. Ẹlẹ́kẹta nínú that bá definition yìí tí ń sọ̀rọ̀ nípa lugha, nípa kí ni ìtumọ̀ wọ́ọ̀dù yìí lọ́dọ̀ àwọn elédè, kí ni wọ́n máa ń lò fún. A tún bá nínú kitabu an-Nihayat fi Gharib al-Hadith tí àfa wa Ibn al-Athir, àbámbẹ̀ náà bi idhnillahi ta'ala. So lẹ́yìn òní nípa lugha nìyẹn. So kí ni ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n lédè? So pé tí wọ́n ń pè bẹ́ẹ̀ o, náà ń pè ní hijabu, òun ni asitiru lọ́dọ̀ wọn. Tó ẹgbẹ́ tẹ́ bá ìzà ó ti lè kọ́ tí a zi alkalma, so tí wọ́n bá fi dákọ̀, tí wọ́n dákọ̀, tí wọ́n pe gbólóhùn yìí síta, tó bá jáde tẹ́nìkan tàlá fọ́sọ̀ bí ha, ẹni tó lọ lé kéwú wọn, ẹni tó lọ lé kéwú wọn, ọ̀dẹ́ nu wọn, ẹni tó gbọ́n nu wọn, yóò ti mọ̀ pé bí wàká ní bàtà nísìn, wọn ní ọmọ ilé ọmọ bàtà kọ́ lọ mú ìwà, gbogbo Yorùbá ló mọ̀. So gbogbo àwọn lágbàdo wọn mọ̀ pé essence of tó divine kan in lóga nìyẹn lọ́dọ̀ àwọn elédè gangan àti ìgbé wọnú ṣẹ̀ríà o. Lọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń sọ ẹ̀sìn yìí kalẹ̀ pẹ̀lú èdè wọn, kí ni wọ́n ń pè? Torí ẹ̀ ló fi jẹ́ pé lizaman ala kulli mufassirin, kulli mufassirin wa kulli muhaddithin wa kulli muftin, ẹni bọ̀dọ̀ tó bá fẹ́ máa ṣe ìfitaahu fáwọn èèyàn, àbúfẹ́ dòkó máa ṣe tafsir fáwọn èèyàn, ọbẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn, àwọn àfa àlìzámà rẹ̀ wọ́n ní túláàsì lọ́jẹ́ an yata'allama mithluhu hadhihi al-lugha. Ọ̀rọ̀ yẹn ní fún tàbájú ẹ̀ tó bá máa tó Qur'an, tó bá máa sọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn, kọ́kọ́ nípa èdè yìí náà kọ́ ọmọ pọ̀ mẹ́rin kí wọ́n ní ń jẹ́ bẹ́ẹ̀ shar'an nínú èdè, nínú ṣẹ̀ríà. So ẹ̀rí pé tabawọn náà Qur'an, a máa rí Ọlọ́run lo bóyá náà bí méje àbí 11 àbótó bẹ́ẹ̀ àbí ojú bẹ́ẹ̀ lọ, àbójú bẹ́ẹ̀ lọ, lọ́lọ́run ti ń dákọ̀ hijab, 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 hijab tọ́lọ́run dákọ̀ mẹ́rin ni. Tí Ọlọ́run mú ìdájọ́ ńlò nílò ṣẹ̀ríà ni àbí ńlò nílò àwọn elédè? Màbóyá kí ni yóò yé ìyàtọ̀ mi láàrin terminology ẹ̀sìn, pé wọ́n ń lo ìkíní lẹ́sìn nínú ẹ̀sìn ni, ẹ̀sìn ni wọ́n ń lò fún, wọ́n fẹ́ fi sọ̀rọ̀ ṣẹ̀ríà, wọ́n fi sọ̀rọ̀ òfin Ọlọ́run, àti kọ́lọ́run wọn bá wa sọ̀rọ̀ bí lughatil Arab, pẹ̀lú èdè àwọn alágbára, tó yẹ pé Ọlọ́run ò mú ìdájọ́ kankan wá bẹ́ẹ̀, nǹkan ṣàlàyé ọ̀rọ̀ fún wa ni.
Ìwọ́n ń lo wọ́ọ̀dù táwọn náà ń lò. Mọ̀ bóyá yé. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nǹkan kan fún wa. Ó fẹ́ sọ, ó fẹ́ narrate nǹkan kan fún wa tó ti ṣẹlẹ̀ ṣáájú. Ọlọ́run sọ náà Kùránì, Ọlọ́run ní kò possible ni kọ́wọ́ Ọlọ́run bá ẹnìkan kan sọ̀rọ̀ nífẹ̀ẹ́ tètè. Illa an yukallimahu Allahu, an yukallimahu Allahu, àyàfi kọ́lọ́run bá a sọ̀rọ̀ an tariqil wahyi, kọ́lọ́run bá a sọ̀rọ̀ pẹ̀lú yóò rí fíìlì nǹkan fún, yóò ránṣẹ́ sí ni. Ìwọ̀n ń kà lọ, ọwọ́ ni aw min wara'i hijabin, àbí kọ́lọ́run ọmọ bá a sọ̀rọ̀ min wara'i hijabin, kí nǹkan kan máa bẹ láàtọ́ di gàgà láàrin òun àtọ́lọ́hun àtẹni tó ń bá sọ̀rọ̀, òun ọ̀ràn yẹn sí kọ̀ọ̀rọ̀ Jibrilu sí. Ọlọ́run fúnra rẹ̀ ni yukhatibuhu mubasharatan duna an yursila ila asal mursali. Ọlọ́run ẹni tọ́lọ́run ránṣẹ́ sí, Ọlọ́run ò fẹ́ rán Jibrilu sí, Ọlọ́run fẹ́ ká tọ́ba rẹ̀, Ọlọ́run fẹ́ bá ẹni tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ directly, kò fẹ́ rán ẹnì kankan sí. Irú ẹ̀ lọ́sẹ̀ sanabi Musa, kò sí òǹgbìfọ̀ láàrin, kò sí mẹ́sẹ̀njà kankan bayna Musa wa rabbihi. Pé ẹni tọ́lọ́run wọn bọ́lọ́run tí rán Jibrilu sọ sí Ọlọ́run rárá. Ọlọ́run máa ń pe yóò pe Musa ni pé wá wá bá mi. So yìí tọ́lọ́run sọ pé min wara hijabin, Ọlọ́run máa bá a sọ̀rọ̀ min wara. Bàtà lọ tí Musa wá débẹ̀ tán, tí Musa wá rí Ọlọ́run fètè báyìí kò rí, yóò kàn máa gbọ́hùn Ọlọ́run ni. So Ọlọ́run ò fira rẹ̀ hàn. So n ti ń bẹ láàrin Musa àti Ọlọ́run náà ń pè ní hijab. Òun náà mo ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn. So pé gíláàfù yìí, kọ́fà yìí náà, àwọn náà ń jẹ́ hijab fún ìwé yìí. So Ọlọ́run ọba Musa sọ̀rọ̀ mubasharatan direct báyìí, kò sì rán Jibrilu sí. Ṣùgbọ́n kí Ọlọ́run wá ń ṣe sí Olúwa mi lọ́wọ́ àbí lápèjúwe, lillahi al-masalul a'la, kó lè yé ni Ọlọ́run ò sí sàpèjúwe. Ọlọ́run ló wà ń bí lápèjúwe lẹ́gbẹ̀ẹ́ bí Musa ló wà ń bí. So Ọlọ́run wá fi nǹkan kan sí àárín yìí tó dàbí tíra yìí tí ń bẹ bayna Musa wa rabbihi. So Ọlọ́run àkàràmà Musa, Ọlọ́run sàpọ́nlé Musa débi pé ó yóò bọ̀ rẹ̀ pé kallama Allahu Musa taklim, Ọlọ́run bá Musa sọ̀rọ̀ directly ni. So kọ́ lọ́mọ pọ̀jù. So tọ́lọ́ máa ń narí tí ń sẹ́ yóò gbogbo àwọn àyàmọ́ kọkànlá tí wọ́n rí fáà sí pé ẹ mú wá níbi tọ́lọ́run ti lo hijab fún bíborí ọmọ, bíborí obìnrin ká máa borí, ẹ mú wá. Wọ́ọ̀dù ni kí n lo kí n kàn wí ní wí tí ó rọrùn púpọ̀. Òun ni pé kì í ṣe wọ́ọ̀dù, mo sọ èdè tí mo fẹ́ lò ní o. So kì í ṣe wọ́ọ̀dù onímọ̀ lápèjúwe. Tí ma tó ní nǹkan míì absatu min hada lasta'maltuhu. So òun ni ìbá lò, ṣùgbọ́n kò lè yí àwọn èèyàn. Òun ni pé nínú òfin Ọlọ́run, tọ́lọ́run bá ń bá gbogbo tó ti sọ̀rọ̀ ní Ọlọ́run sọ̀rọ̀ ní ń ṣàlàyé nǹkan lọ ní ń sọ̀rọ̀ lọ ń narètì ọ̀rọ̀ fún wa nígbà tí yẹn ń pàtàkì fún yàn, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. So Olúwa ní baynahuma hijabun, baynahuma, Ọlọ́run sọ̀rọ̀ nípa omi kan nígbà tó bá dé wá ní baynahuma, ń bẹ láàrin omi méjèèjì hijabun, nǹkan kan tó di, nǹkan kan di, tó di nǹkan tó wà láàrin nǹkan méjèèjì náà ń pè ní hijab. Ọlọ́run sọ̀rọ̀ tiẹ̀ lọ ní níbi gbogbo àwọn ibi tá à ń dákọ̀ yìí, Ọlọ́run ò sọ̀rọ̀ òfin ṣẹ̀ríà wíwọ hijab mẹ́ ọ̀sọ́. So àmọ́ káwé wọn pọ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ fi ṣẹ́ra, yàní ṣẹ́ra, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà? Tàbá ti ní nǹkan nínú ṣẹ̀ríà, òní kí ni ìdájọ́ nǹkan yìí, kí ni definition nǹkan yìí nínú ṣẹ̀ríà? Tàbá fẹ́ define yẹn in ṣẹ̀ríà way, gàgá ẹ̀sìn wájú Lukman gàgá. Tàbá fẹ́ define yẹn àti define yẹn in lugha, ẹ̀jẹ̀ wá define ní ṣẹ̀ríà nínú ṣẹ̀ríà. Tàrífù oríṣiríṣi làwọn afáàmà kó lẹ tàrífù ní akthara min mi'a, ọ̀pọ̀ ọ̀pọ̀ lé lọ́ndrẹ́ndì, mo kàn mú bí mẹ́ta mẹ́pẹ́rẹ́. Mo sì mọ́ sàwọn eléyìí ni. Definition alákọ̀ọ́kọ́ tàbí máa kí ni jẹ́ hijab lọ́dọ̀ àwọn afa, kálọ̀ wo tí àtàn pè ní mu'jamu lughatil fuqaha, fíkíù ẹ̀sìn, àwọn táàmù terminology ẹ̀sìn tó máa ń lò, àwọn afa tó wá gbìyànjú wọn á gbé dictionary kalẹ̀ fún pé táwọn afa báyìí báyìí kí ni jẹ́ bẹ́ẹ̀, táwọn afa báyìí báyìí kí ni jẹ́ bẹ́ẹ̀, táwọn afa báyìí báyìí kí ni jẹ́ bẹ́ẹ̀. So tá bá lọ wọnú tíra òní tí ń ṣàlàyé gbogbo táàmù fíkíù ṣẹ̀ríà, òfin tọ́lọ́hún, afa tó ṣe náà ń pè ní arrawas. Tá bá lọ wo page 153, bó làfa divine rẹ̀, afa ni wọ́n wà má talbisuhu limar'atu mina thiyab, nígbà pẹ̀lú hijab nínú ṣẹ̀ríà. Àṣọ ti lọ́gà tọ́lọ́hún ló wà Kùránì o, Ọlọ́run sọ̀rọ̀ ń bá àwọn Lárúbáwá sọ̀rọ̀ hasabi lọ́gàtì, ń bá wọn sọ̀rọ̀ ọ̀dà kọ̀kọ̀ mọ́fin jáde, kò sẹ́ni tí ní gbogbo tọ́lọ́run ti lò hijab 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 bí ọ̀nà méjèèjì yẹn nínú Kùránì, kò síbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ òfin bẹ́ẹ̀ ara. Ọlọ́run kan bíbà tọ́lọ́run ní inna a'tainaka al-kawthar, afún olórí tọ́pọ̀, ìsájà rabbuka, ìsájà nasrullahi wal fath, bórí àwọn Ọlọ́run bá dé liyila fi Quraysh, Ọlọ́run kan sọ̀rọ̀ lọ. So hijab náà lọ́lọ́run ó lò, nítorí pé hijab ni ntọ́lọ́run bá wọn sọ kò lọ́ mọ́ òfin ẹ̀sìn rárá. Mọ̀ bó ti yé bá ní. So náà bóòlù àbá yìí define rẹ̀ lọ́dọ̀ àwọn àfa pé kí ni jẹ́ nínú ṣẹ̀ríà tọ́lọ́run, wọ́n ní ìtàn pé ní hijab má tẹ̀lifíṣù ulmar atu, òun ni tóbìnrin a máa wọ̀ mí síyà nínú aṣọ tóbìnrin wọ̀, òun ni má tẹ̀lifíṣù ohun tí máa wọ̀ sọ́run yọ wọ̀ ọ́ alimari atu obìnrin mí síyà nínú aṣọ ni wọ́n máa fi ṣe. Wọ́n àbá àbí àbá òní tí wọ́n ń dàbúra, tí wọ́n àwọn obìnrin pè ní àbáyá àbá àbí ń tà ń dàbúra. Wà má takàsátì min hawa ila, àbí tóbìnrin ìtakàsátì ọ̀ràn àbí tó ṣe min hawa ila bainaha, tó fi dí ara rẹ̀, ó fi kọ́fà ara rẹ̀, bainaha wà baina rijal ajani, ọwọ́ sọ́run ó fi kọ́fà ara rẹ̀ kí òun ọmọ jẹ́ gàgá tí ó di ara rẹ̀, bọ́dì ara rẹ̀, flex ara rẹ̀, tí ó jẹun, tí ó di, tí ó kọ́ di ọkùnrin tí ó ń ṣẹlẹ̀tọ̀ rẹ̀ láti rí. Definition alákọ̀ọ́ nù nítorí pé ní hijab yẹn.
Ẹja kò ní tàbá sì wo ẹwọlé yìí sìn, Ọlọ́run ní Suratu Maryam aya 17, Ọlọ́run ní fatakhadhat min dunihim hijaba. Allahu akbar. Ọlọ́run ittakhadhat sayyidatuna Maryam ittakhadhat min dunihim hijaba. Ọlọ́run sá pamọ́ síbì kan, ibi tọ́lọ́run sá pamọ́ sí òní kó lè kọ́ balẹ̀ kí wọ́n mọ̀ rí kí wọ́n sá pamọ́. Tẹ́ bá wáyà ìmọ̀ọ́sẹ̀ káyì, Ọlọ́run ittakhadhat sayyidatuna Maryam ittakhadhat, ẹ ó mú bì kan láàyè, kí lọ́rọ̀ ibi kó mú bì kan nínú àwọn àyè inú ilé, nínú àwọn àyè mọ́sálásí tó wà, hijaban, kọ́fà rẹ̀, ó dí gàgà rẹ̀ kọjá àwọn èèyàn orí sàn pé ntọ́lọ́run wíwù nísìn kò ní ìdí kì í ṣe bọ́lọ́run sọ̀rọ̀ hijab nínú àwọn ayé tí wọ́n mú náà ní pé Ọlọ́run dákọ̀ hijab náà Al-Qur'ani, kò tún sí aṣọ wíwọ̀. Ọlọ́run ọ̀sàrọ̀ sọ́n bí aslan, Ọlọ́run kò sọ̀rọ̀ aṣọ, Ọlọ́run kan sọ̀rọ̀ ọlọ́ni. So anything tó bá ti kọ́fà yẹn ni wọ́n ń pè ní hijab, kò bá jẹ́ aṣọ, kò bá jẹ́ irin, kò bá jẹ́ anything. So Ọlọ́run sọ̀rọ̀ ń gbogbo lẹ́yìn sọ̀rọ̀ kí ni ìdájọ́ wíwọ̀ aṣọ. Nígbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ wíwọ̀ aṣọ pé Ọlọ́run sọ kí ló dé, ǹjẹ́ alẹ́ nínú Al-Qur'ani tó àbínú hadith tọ́lọ́run ti lo hijab? Àmọ́ ẹja mú definition lẹ́ẹ̀kejì wa, àbí kí wọ́n yà kan sí wa kó fi clear sí ti wí. Olúwa ní fáyìsá sàálì tún múhùn náà, tẹ́lẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìyàwó ànábì, fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wọn, omi lẹ́fẹ́ ní kan fún yín mu ni, oúnjẹ lẹ́fẹ́ ní kan fún yín ni. Ọlọ́ni fas'aluhunna min wara'i hijabin, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ wọn min wara'i hijabi, kẹ́ ẹ dúró ẹ níbi tí nǹkan kan, níbi gàgá, níbi kọ́tìnì tí wọ́n bá tara yìí, tẹ́ ẹ̀ nílé máa rí wọn, táwọn náà nílé máa rí yín. Dọ́lọ́run ló fún un. Sẹ̀ǹpọ́n Ọlọ́run sọ̀rọ̀ lásán nìkan sọ̀rọ̀ pé káwọn bá sì máa wọṣọ sọ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ hasiba lughatihim. So tọ́lọ́run bá ló yí dáadáa náà. Ẹja mú definition ẹlẹ́kejì wa. Definition ẹlẹ́kejì ní dáńpẹ́ ní hijab, ó ní libasun shar'i. Àbínú tíra tá tiri tíra kan tó ń pè ní hijabul mar'a al-muslima bayna intihali al-mubtilin wa ta'wil al-jahilin, tíra kan tó ń pè bẹ́ẹ̀, afáwa tó ṣe ní Dr. Muhammad Fuad al-Barrazi. Kálọ̀ sọfà 30 àbá definition yìí bẹ́ẹ̀. Wọ́n ní kí ló ń pè ní hijab? Wọ́n lọ́wọ́ ní libasun shar'i, aṣọ kan ní tó jọmọ́ aṣọ ẹ̀sìn ni. Sábìgún, ẹni a bá ti wọ́ àtúnpé ẹlẹ́sìn lélẹ̀, sábìgún, aṣọ náà sábìgún, ó balẹ̀ dẹ́dẹ́. Tatasattaru bi ilmar'atul muslima, obìnrin mùsùlùmí ìmọ̀ wọ̀ sọ́run láti fi kọ́fà ara rẹ̀ ni, láti fi dáàbò bo ara rẹ̀. Liyamuna ar-rijal, ó lè kọ́ dé àwọn ọkùnrin àjáníbà tí wọ́n yẹ sẹ́lẹ̀tọ̀ rẹ̀, mi yẹ ti ṣe min badaniha, láti rí nǹkan kan gbogbo ara rẹ̀. Ìtàn pè ní hijab nu. Gbogbo definition méjì, ẹja mú definition ẹlẹ́kẹta tá a dàdú mẹ́. So lẹ́yìn náà àárín bíi tíra kan tí wọ́n pè ní Idadul Mar'a al-Muslima, tíra kan tí wọ́n pè ní Idadul Mar'a al-Muslima, kálọ̀wọ́ page 106. Wọ́n ní tí ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní sáàtìrún, ẹ kọ́fà kan ní, kọ́fà kan ní táwọn pè ní hijab, kọ́fà yasturu jisma anything. Wọ́n ní sáàtìrún, anything tí ó kọ́fà alijisma ara, fala yasif, tí ò ní sọ̀rọ̀ yín bó o ní ọyàn ṣe rí, bó o ní ẹ̀yìn ṣe rí, bó o ní irun ṣe rí, bó o ní abẹ́ ṣe rí, gbogbo àwọn kan ní nítorí pé ní hijab nù. Mo rò pé yóò clear fún wa dáadáa báwọn, ó yẹ kó lè clear dáadáa. Nítorí pé ní hijab nù lọ́wọ́ kan. Kí ni kan tó máa bẹ tálùkù wá nílò hijab eléyìí ni ẹni pé kò lọ gbogbo táwọn afá yìí kàkàlẹ̀ pé kankan tó dáàbò bò yẹn ní ibi kíní òun lọ nínú èdè pé ẹni táwa ti fi ń kọ́fà àbí tó dí gàgà òun náà ń pè ní hijab nínú èdè. So tẹ bá wo gbogbo definition táwọn afá kàkàlẹ̀ yìí nísìn, ẹni pé ó yàtọ̀ sí bó ṣe jẹ́ pé ìtumọ̀ rẹ̀ ni à ń gbúrò rẹ̀ nínú ṣẹ̀ríà náà, à ń gbúrò rẹ̀ nínú ṣẹ̀ríà náà, ṣùgbọ́n kì í ṣe tí Kùránì lò fún làwọn ṣẹ̀ríà lò fún. Tí ẹ bá ní ẹ lọ́mú tọ́lá tó lọ jábọ̀ wá sọ wá ní ọ̀dà kankan mọ́. Ala tufarriq bayna istimali lílo tálùkùránì lu wọ́ọ̀dù tí ń fi ń bá àwọn Lárúbáwá sọ̀rọ̀ àti ká lo wọ́ọ̀dù láti fi ṣòfin. Ẹ lè farakọ bayna hadha wa dhak. Al-muhim, nínú tọ́lọ́run tún lò nínú Al-Qur'ani òun ni aljilibab. Ẹ pé jilibab náà nísìnyí òun náà ti kọ́ mọ̀ lọ́dọ̀ àwọn lẹ́nu àwọn sísà wa, Ọlọ́run sì lò nínú Al-Qur'ani dáadáa. Ó mi ká dúró lórí méjèèjì kó tó lè bá máa lọ nínú Al-Qur'an. Aljilibab kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Qala al-Hafizu Ibn Hajar al-Asqalani sahibu al-Fatih al-Bari, kitab al-Fatih al-Bari, tí a pè ní Fatih al-Bari, àfáwà àgbàlagbà tí wọ́n sì wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa aljilibab. Sàǹpà ti gbọ́ definition ohun tí ń jẹ́ hijab lugatan àti shari'an. Ẹ wá jábọ́ sí jilibab. Jilibabu, àfáwà al-Hafiz Ibn Hajar al-Asqalani wọ́n ní aljilibab, wọ́n ní wàhùwà bí kẹ́sì jì wa sukuni lam. Ibi tí mo fẹ́ lọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní kìí, wọ́n ní wọ́n sọ pé huwa al-muqanna, òun ní gbọ́ngbẹ́ ní jilibab al-muqanna, òun ní tí wọ́n fi díẹ̀ dáàbò ju wálẹ̀, àbí awil khimar, àbọ̀hún náà ní khimar. Ìtumọ̀ rẹ̀ ni pé jilibab o lè pè é ní muqanna, o lè pè é ní khimar, aw tàbí àràdọ̀ mi nùfù pé n tá ń pè ní jilibab, wọ́n ní òun tóbi ó gbáàyè ju khimaru lọ. Nígbà tó ń ṣàlàyé jilibab nù, ta ló sì definition yìí tí ń ṣàlàyé rẹ̀ fún wa? Àfọwà al-Hafiz Ibn Hajar al-Asqalani. Tàbá lọ́wọ́ tíra àwọn tí wọ́n ń pè ní Fathul Bari, page 424, jẹ́lá jẹ́lá kọ̀kọ́ àbàbẹ́. Ẹ jẹ́ wo kí ń jẹ́ jilibab. Ibn al-Athir fi nihayati fi kitabihi an-Nihayatu fi Gharib al-Hadith wal-Athar, tàbá lọ́wọ́ jẹ́lá jẹ́lá kọ̀kọ́ 283 page nu, wọ́n ní tí ń jẹ́ al-jilibab tọ́lọ̀ ń wínú al-Qur'an tán bọ̀ wábẹ̀ láti fi ṣàlàyé kí ń jẹ́ hijab, wọ́n lóun ní al-izar. Al-jilibab sọ pé Ibn al-Hajar al-Asqalani wọ́n ní jilibab wọ́n máa pè ní khimar. Àbá ìwá fi mi kún, wọ́n ní wọ́n tún máa pè ní al-izar. Izar ọ̀rọ̀ àwọn Lárúbáwá.
Wọ́n máa pe jìlìbáàbù ní al-izaru, wọ́n ní wọ́n tún máa pè ní àrídàù, wọ́n tún máa pè ní rìdá. Ẹlòmílẹ̀ ní abẹ́rẹ́ àwọn ń pè lọ́dọ̀ àwa táwa jẹ́ àjàmí yùnú. So ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n ní synonyms làwọn kìíní. Wọ́n lè pè ní jìlìbáàbù, wọ́n lè pè ní khimar, wọ́n lè pè ní izar, wọ́n lè pè ní rìdá, wọ́n sì máa ń pè ní al-mulhafa. Kí náà ń pè ní mulhafa? Mulhafa ní anything tí a máa ń dàbúrà. Marhaban bika akhi al-karim Bilal al-ilm, marhaban bik. Naam, Ibn Athir onísọ̀rọ̀, wọ́n ní wákìí, wọ́n tún wọ́n sọ pé huwa al-muqanna, òun náà tó ń pè ní muqanna náà bí al-Hafiz Ibn Hajar al-Asqalani bí wọ́n ṣe wí. Wọ́n ní àtúmọ̀ jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní tughatti bí al-mar'atu ra'saha, tóbìnrin yóò fi bo orí rẹ̀, wa dhahraha, àti gbogbo ara rẹ̀, wa sadraha, tó sì gbogbo àyà rẹ̀. Wọ́n ní tí wọ́n ń pè ní jìlìbáàbù nù. Mọ̀rọ̀pọ̀ náà yé. Al-Imam Nawawi alayhi rahmatullah, àwọn náà àbúrò àwọn sọ tí wọ́n wí. Imam Nawawi, àwọn náà ní tó ń pè ní jìlìbáàbù, wọ́n ní huwa al-mula'atu allati taltahifu bí al-mar'a fawqa thiyabiha. Wọ́n ní tó ń pè ní jìlìbáàbù, òun ní obìnrin ti wọṣọ, ó ti wọṣọ tí wọ́n ti wọ gbogbo aṣọ tí ó wà wọlé yóò gbélé báyìí, òun náà ń pè ní jìlìbáàbù. Wa hadha huwa sahih. Imam Nawawi ní wa hadha huwa sahih, eléyìí lọ́lá láàfin àjùpé iná ń pè ní jìlìbáàbù ni pé èyí ó ti wọṣọ ọ̀kan tẹ́lẹ̀, obìnrin ó ti wọṣọ, yóò ti múra yányán, yóò ti wọ àǹkárá, àǹkárá lọ, àǹkárá lọ́nà, yóò ti wọ àǹkárá, ó ti gbogbo style tí wọ́n ti rán sísàlẹ̀. Òun wọlé Facebook rá àwọn ọmọbìnrin tí wọ́n rán àwọn aṣọ yìí mọ̀ fáìn wọ́n tó kọ́ mi níjẹ́ ọkọ̀ tó kọ́ sì jẹ́ wọ́. Wọ́n sọ fún tẹ́lọ̀ àbẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ sì láìkì sáyé o, alájọ sì jẹ́ wọ́, ṣé ṣé sì jẹ́ wọ́, ṣé dáàdi Abu Imran sì jẹ́ wọ́. Wọ́n ní àwọn jẹ́ wọ́ ìmọ̀nà ọ wà lọ́ràn lẹ́sì ọ̀ràn bẹ́ẹ̀ orí style tó wù, ọyọ bìkan, ọyọ dúdú lẹ̀, ọyọ kìnìkan, ó sàrán orí gíní ọwọ́ ọ̀ràn bẹ́ẹ̀ sáàbù ó sì jẹ́ wọlé yọ ní ẹ̀ má wọrí ọ wá wọ̀ tán. Nígbà tó wá wọ̀ tán, ẹ̀ á máa bọ́ wọn á ní òun ní al-mala'atu abil mula'a. So wọ́n ti wá lọ́ọ̀rán kan kẹ̀mbẹ̀, ó ti wọ́n tí ó wọ̀ tán, gbogbo táwọn obìnrin wọ̀ tí wọ́n náà ti wọ̀ ó ti tẹ́ lọ́rùn, yóò sì wá gbé jìlìbáàbù aṣọ gìrìwò kan, yóò sì wá gbé lé mọ́lẹ̀. Ṣẹ̀ríà ọ̀tàkù. So wọ́n sì wá gbé lé mọ́lẹ̀. Àfa Imam Nawawi ní wa huwa sahih, èyí lọ correct jù. Wa huwa muradu Shafi'i, wọ́n ní ntí ìgbà tí Imam Shafi'i ń sọ̀rọ̀ nípa ìjábà ń bọ̀ wá bẹ̀, ntí Imam Shafi'i gbà lérò ni. Wal musannif wal ashab, àti kánú àwọn aṣáájú tí wọ́n jẹ́ ní mímọ̀ lórí mazhabi al-Imam Shafi'i, wọ́n ní ntí musannif tóun náà wí, òun náà èrò rẹ̀ nánu. Wal ashab, àti gbogbo àwọn ẹgbẹ́ tiwa náà, àwọn Nawawi, àwọn náà láwọn àkàránù, wọ́n láwọn contemporaries tí wọ́n jọ jẹ́ onímọ̀. Mo láti rí èyí tí mo wí, Kitabul Majmu' tíra àfáwa Nawawi, Sharh al-Mu'adhdhab, kálọ̀ wo volume 3 page 172 ababẹ́. Ibn Hazmi fil Muhalla, àfáwa àgbà Ibn Hazmi níbi tíra àwọn Muhalla yìí, page 3, volume 3 page 212, àwọn náà sọ̀rọ̀ nípa jìlìbáàbù. Wọ́n ní al-jilbab fi lughatil Arab, wọ́n ní ẹ máa gbọ́ bí wọ́n very important. Àfáwa ní al-jilbab, nígbà pé ní jìlìbáàbù, torí tí a fi ń ṣàlàyé jìlìbáàbù yìí náà ni pé Ọlọ́run nínú Al-Qur'ani, Ọlọ́run yudinina alayhinna min jalabibihin, Ọlọ́run pè ní jìlìbáàbù, jalabibu kúránù, jìlìbáàbù òun ni singular rẹ̀, òun làwọn afábá ń define látẹ̀tẹ̀ kan yìí. Ẹ̀rí pé àwọn afábá lọ́wọ́ mọ̀ ìkàkùsà mú tàrífù wa. So in dalla ala shay'in fa innama yadullu ala ahamiyyati hadhihi al-kalima. Tó ọ pàtàkì tó ń define rẹ̀ fáwọn èèyàn, torí pé ó so papọ̀ mọ́ kálímà yìí hukman min ahkami din, ìdájọ́ kan nínú ìdájọ́ ẹ̀sìn. So now al-Muhalla, Ibn Hazmi fil Muhalla, wọ́n ní wal jilbabu fi lughati al-Arab. Ọmọ yàmi al-Imam Kaduna Abdul Qadir Rabbani, marhaban bikum. Wọ́n ní wal jilbabu fi lugha, ìdá ń pè ní jilbabu fi lughati al-Arab, wọ́n ní allati, èyí tí khatabana biha rasulu sallallahu alaihi wasallam, ìdá ń pè ní jilbabu ní èdè tí Ànábì fi bá wa sọ̀rọ̀, èdè lábáyé, huwa ma ghatta jami'a al-jismi la ba'dahu. Allahu akbar. Àwọn àfẹ́sìn wọ́n ní ìdá ń pè ní al-jilbab, òun ní ma ghatta, ohun tó kọ́fà jami'a al-jismi, gbogbo ara, ó kọ́fà gbogbo ara, la ba'dahu, kìí sapá kan ara. So tí tó wọ́n bẹ̀ bí hada ta'rif, so yumkinuna an nahkuma ala tilka aw ulaika nisa, àwọn obìnrin wọn ni àwọn náà lẹ́tọ̀ọ́ láti dájọ́, láti gbé ìdájọ́ lé wọn lórí. Ẹni tó lo hijab kan tí wàá débi gbáyà pé kò lo hijab, abẹ́ni tó lo hijab tó tiny kò lo hijab, abẹ́ni tó lo hijab, hijab tó wà lò wọn fi wérí àbọ̀ sọ́sẹ́yìn kò lo hijab. Wọ́n ní níta ń pè ní hijab bilughati al-arabi allati khatabana biha rasulu sallallahu alayhi wa sallam, pẹ̀lú èdè táwọn fi bá a sọ̀rọ̀ ní ti ń jẹ́ bẹ́ẹ̀, ma ghatta jami'a al-jismi, tó gbogbo ara. Èmi kọ́ mo wí o, gbogbo àwọn àbáta ń wí, wọn sábà dẹ̀ndẹ́lẹ̀ o, wọn sábà kọ́ nínú kan sísìn o, wọn sábà kọ́ nínú méjì o, wọn sábà kọ́ nínú mẹ́ta o sísìn o. Kulluhum fuqaha ulama. Ṣùgbọ́n àbáta ń wí. Àbá ni wa ilayhi, ntí àfa wa Ibn Hazmi sọ yìí, zahaba al-imam al-Qurtubi fi tafsirihi, ntí imam al-Qurtubi náà sọnù, haythu qala, láàyè tí imam al-Qurtubi sọ pé was sahih, the correct definition fún jilbab, òun ni annahu ath-thawb, òun ni aṣọ alladhi, èyí tí yasituru jami' al-badan, tí ó kọ́fà gbogbo ara. Ní pè ní jilbab yẹn. Torí mo sọ fún yín pé àádẹ́bí jilbab yìí náà Al-Qur'ani ni o.
So mo rò pé èyí náà ti yé báwọn. Eléyìí ni ṣókí nípa definition alhijab wal jilbab. Ẹ jẹ́ wá bọ́ sínú alukur'an. Kí lọ́lọ́run wí fún wa nípa hijab nínú alukur'an? Bisimilahi Rahman rahim. Tabalawo suratul mu'minun, suratul mu'minun aya 31, verse 31. Ọlọ́run bisimilahi Rahman rahim, wa qul lil mu'minati yaghdudna min absarihin. Ọlọ́run sọ fún àwọn al-mu'minat. Alákọ̀ọ́kọ́ ni pé a ti fẹ́ wọnú ọ̀rọ̀ gangan báyìí. So ẹni tó bá lóbi lẹ́gbẹ̀ẹ́ tí ìyàwó rẹ̀ ń bẹ ń bí kó súnmọ́ rẹ̀, ẹni tó bá lọ́mọ lẹ́gbẹ̀ẹ́ tó gbọ́ Yorùbá kó súnmọ́ rẹ̀, ẹni tó bá lọ́mọ kéwú tó gbọ́ Yorùbá kó súnmọ́ rẹ̀, ẹni tó bá rẹ̀ ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùsùlùmọ́, wo obìnrin lòun wá ní ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmọ́, súnmọ́ra rẹ̀. Wo ọkùnrin náà ni obìnrin wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tẹ́ẹ̀jọ́ ń sọ̀rọ̀ tó jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, súnmọ́ra rẹ̀. Yastafida min hazihi al-muhadara li'annaha tata'allaqu bihadha ad-din wa tata'allaqu bi akhiratiha. So ó súnmọ́ ẹ̀sìn àtọ̀run obìnrin, gbogbo obìnrin. Ó wá súnmọ́ ìgbésí ayé tiẹ̀ náà, ìwọ ọkùnrin náà. Alákọ̀ọ́kọ́ ni pé kò sí bóbìnrin ó ṣe gbọ́ ẹ̀sìn Ọlọ́run ọba yé. Obìnrin tó bá gbẹ́sìn Ọlọ́run ọba yé, ọkọ rẹ̀ ó nísinmi. Ẹni tó bá fẹ́ nísinmi nínú ayé, ẹni tó gbẹ́sìn Ọlọ́run ọba yé òun ni kò fẹ́. Ní sọ pé ń kéwú o, ìyàtọ̀ ń bẹ bẹ́ẹ̀nà ẹni tó mọ kéwú àtẹni tó gbẹ́sìn yé. Kéwú, Kìrìsìtẹ́nì lásán mọ kéwú, Kìrìsìtẹ́nì ẹlẹ́bọ lè mọ kéwú. Àmẹ́sìn gbígbẹ́sìn Ọlọ́run ọba balẹ̀ kí ọláyé, obìnrin tó bá gbọ́ yé tó jẹ́lẹ́sìn, tó bá jẹ́ bàbá rẹ̀ ní máa ń bẹ láyé, bàbá rẹ̀ ó gbádùn rẹ̀ torí yóò mọ ìwọ rẹ̀. Tó bá jẹ́ ìyàwó bá lọ́jẹ́, ọkọ gbádùn rẹ̀. Tó bá jẹ́ àǹtí lọ́jẹ́, àbúrò gbádùn rẹ̀. Tó bá jẹ́ àbúrò ní, ẹ̀gbọ́n náà gbádùn rẹ̀. So Olúwa ní bismillahir Rahmanir rahim, kul lil mu'minat, ṣàlàyé sọ fún àwọn al-mu'minat, àwọn mùmínà lóbìnrin. Ọlọ́run ọ̀sọ́ yẹn lè jẹ́ jọ́lọ́hun kí n tó máa gbà tí ò ní jẹ́ mùmìnì. Àwọn mùmínà lọ́lọ́run bá sọ̀rọ̀ yìí o. Allazi yuridu an takuna bunatuhu mu'minan, kó súnmọ́ bí liyaqtaribaha aw liyuqarribaha. So Olúwa ní kul lil mu'minat, Ọlọ́run sọ fún àwọn mùmínà, yaghdudna min absarihin, wọ́n máa rẹ ojú wọn lẹ̀, ká máa rẹ ojú lọ, ká máa rẹ ojú lẹ̀. Ọlọ́run kọ́ wọn ní rìnnù ní wọ́n máa ń rìn lọ. Mùmínà, ọmọ mùsùlùmí lóbìnrin, àwọn ìyá lóbìnrin, níwọ̀ tó ní wòsì, obìnrin máa ń lọ wọ́ọ́rọ́ ni. Ẹ wọ́n lọ́n ṣe ròyìn ibnatu nabiyyillahi Shu'aib wa zawjati nabiyyillahi Musa alayhi salatu wa salam. Ọlọ́run ròyìn tẹ̀mú arábìnrin náà tẹ̀mùsí aláṣẹ̀hìyà, ń lọ wọ́ọ́rọ́wọ́. Obìnrin gidi yóò ti máa lọ́nu, wọ́n máa yanu máa rú ẹ wọ́n dákàlẹ́ ẹ wọ́n àbà ń wọ́n ṣe kò sínú wa mùmínà. Ọlọ́run yaghdudna min absarihin, wọ́n máa lọ wọ́ọ́rọ́wọ́ ni. Ẹ̀hẹ́n, Olúwa ní wa yahfazna furujahun, kí wọ́n sì ṣọ́ abẹ́ wọn. Kì í ṣe pé kí nǹkan wọn wọ abẹ́ wọn lásán. Ọlọ́run ní kí wọ́n sọ ńbẹ̀, kí wọ́n sọ gbogbo tí ń jẹ́ abẹ́ wọn, àtẹ̀yìn àtiwájú, kán sọ wájú, kí nǹkan tí ẹsẹ̀ tọ̀rọ̀ mọ́ rẹ̀, kí wọ́n sọ ẹ̀yìn náà ibi tó dúró lónìí táwọn obìnrin ọkọ̀ ojú, wọ́n kọ máìkì, wọ́n kọ̀yìn síbi fóònù, wọ́n máa gbọ̀n dídì rẹ̀. Ibi táwọn lọ ni Ọlọ́run wala yubdina zinatahun, ọ̀ṣọ́ tí wọ́n sì ṣe sára, kí ni làálì tí wọ́n máa ń lé sí gbogbo ọwọ́, chain tán fi sọ́rùn, ẹ̀ríǹgì tán fi sétí, la yubdin, wọ́n sì gbúdọ̀ fi hàn, wọ́n fi gbúdọ̀ fi hàn síta. Kí ni zinatahun? Àwọn ọ̀ṣọ́ ara wọn tí wọ́n lò, góòlù ló lò ní, kíníkà ló lò ní, illa ma zahara minha, àyàfà àwọn tí ò lè máa hàn, Ọlọ́run fúnra rẹ̀ ló fi wọ́n hàn. Bí kíni àwọn afá pèsè méjì lórí ẹ̀. Bí ma zahara minha ni ara náà lọ́run ojú wọ́n ní nítorí pé gbogbo ara obìnrin aura ẹ̀ṣọ́ ni, gbogbo ara obìnrin hátà ojú rẹ̀ báyìí ẹ̀ṣọ́ ni. Illa ma zahara minha, àfojú nìkan ní kò filẹ̀. Àwọn ará o, ma zahara minha ni fún bọ́lá òun sẹ́lọ́dọ̀ Al-Qur'ani yìí, gbogbo ara obìnrin ní òwò hátà àtọ́jú rẹ̀ náà. Ma zahara minha tọ́lọ́run wá ń wíwù ni Ọlọ́run láwọn zina tó ṣe síta, aṣọ rẹ̀ wọ́n bá design rẹ̀ sí bákan bákan, wọn zahara minha nù lọ́dọ̀ àwọn afá kan. Ṣùgbọ́n alladhi alayhi jumhurul ulama, èyí táwọn afá kọ́ọ̀tù lórí ẹ̀ táwọn náà sì wà pẹ̀lú wọn, òun náà ní kójú yìí laysa bi zina, kì í ṣe zina tọ́lọ́run wínú, ó lè yọjú lẹ̀, ó sì lè yọ ọwọ́ lẹ̀, wọ́n ní tọ́lọ́run wínú. Torí àlọ́ fi jẹ́ pé obìnrin tó bá ti lu imú, ó lu imú rẹ̀ báyìí, gbogbo obìnrin tó ń gbọ́ yìí, tó bá ti lu imú, tó bá fi lè mú ọ lu imú tó ti kílẹ̀ ń tìbọ̀ ẹ̀ẹ́ dídá ń pe bẹ́ẹ̀ máa ń tìbọ̀, tó bá ti lu imú tó ti fi chain sí àbí nǹkan kan tẹ́ máa ń fi sí wọn, kò lẹ́tọ̀ọ́ láti sí ojú rẹ̀ mọ́ kọfà rẹ̀, torí ó ti ṣe zina, ó ti sọ̀sọ́. Obìnrin tó bá ti pancake ojú rẹ̀, qawlan wahidan, la yajuzu laha an yubdiyaha linnas, kò gbọ́dọ̀ fi hàn àwọn èèyàn mọ́, kò gbọ́dọ̀ fi hàn àwọn èèyàn. Ó ti pancake ojú tó ti di ọ̀ṣọ́, ó ti fi ń pè àwọn èèyàn, òun call attention àwọn èèyàn ọkùnrin pẹ̀lú gbogbo tó pancake ojú ni. Wal yadribna bi khumurihinna ala juyubihin, bí táwọn lọ ni ara rẹ̀ ni Ọlọ́run liyadribna, kí wọ́n ya jùlẹ̀ o. Bí Ibn Kathir ṣe tú, wọ́n liyulqin, kí wọ́n ya jùlẹ̀ látòkè. Kí ni bi khumurihinna? Khimaru wọn tí wọ́n jẹ́ wá látòkè. Liyadribna, kí wọ́n ya jùlẹ̀ látòkè. Bi khumurihinna, hijabu wọn, khimaru wọn, ala juyubihin, Ó dé gbogbo igbá àyà wọn. Wala yubudin, wọn àti gbúdọ̀ fi hàn. Ọlọ́run tó wá dá padà kẹ́rin tó tóbi dé. La yubudin, wọn àgbúdọ̀ fi hàn láíláí zinatahun, ọ̀ṣọ́ wọn, illa li bu'ulatihin, àìfà ọkọ wọn nìkan. Àyà kan ẹ jẹ́ wáyà mi, Suratul Ahzab àyà 59. Ọlọ́run ní bisimilahi rahman rahim. Ọlọ́run yá ayúwa nàbíyù, Ọlọ́run ní nàbí kúl paláṣẹ lé àzíwájíkà, àwọn ìyàwó rẹ̀ àwọn láṣẹ sáwọn nìkan ni. Ọlọ́run yàrá wà bá náà àtàwọn ọmọ rẹ̀ lóbìnrin, ìyàwó ànábì, gbogbo àwọn ìyàwó sí ìyàwó ànábì, àṣẹ tọ́lọ́run fẹ́ pa kò tí ì kàn wọ́n torí wọn sí ìyàwó ànábì. Àwọn ìyàwó ànábì wọ́n kọkànlá, àwọn Ọlọ́run bá wí kọ̀ọ̀kan yá tiẹ̀, kọ̀ọ̀kan yá tèmi náà. So last ẹ wọ́n sí nínú àwọn ìyàwó ànábì. Ọlọ́run wà bá náà tíkà tó paláṣẹ, àṣẹ ni, túláàsì ni. Wà bá mísùlù Fatima, bí ìyá ńlá wa Fatima tàbí ló tó ń pè mí directly, mo ń ṣe program lọ, ti da program lọ. Tọ ẹ má bínú jèrè, kọ́ọ̀lù kan lọ́wọ́lé. Olùwà ní wà banatika wà nisa il mu'minin. Ó ní wà banatika, ṣàlàyé fáwọn banatika, àwọn obìnrin rẹ náà, àwọn ọmọ rẹ lóbìnrin, àwọn àǹtí mi, àwọn àbúrò mi lóbìnrin, títí ẹ náà àtàwọn àbúrò rẹ lóbìnrin, àwọn náà sínú wọn torí wọn sọ ọmọ ànábì. Àwọn ẹlẹ́kẹta ni ọlọ́ni wà nisa il mu'minin, paláṣẹ, àṣẹ ni paláṣẹ fún wọn. Àwọn nisa il mu'minin, àwọn ìyàwó àwọn mùmìnì. Ṣé mùmìnì ni wọ? Mùmìnì lèmi. A jẹ́ pé ìyàwó mi náà dakhilatun fi hazal amr, ìyàwó tèmi náà wọnú àṣẹ yìí. Ṣé mùmìnì ni wọ́n náà? Ìwọ obìnrin, ìwọ ọkùnrin lákọ̀ọ́kọ́ bí ó léèrè pé ṣé mùmìnì ni ó àbí ṣíyà? Torí ṣíyà wọ́n yẹ ṣe mùsùlùmí. Ìran kankan nínú àwọn ìran ṣíyà, ìran ti tọ́lé àyè, wọ́n yẹ ṣe mùsùlùmí, wọ́n yẹ ṣe mùmìnì. Kábí wọn náà, ṣé mùmìnì ni ó àbí ṣíyà? Mùmìnì ni ẹ́ àbí nasọ̀ràní? Mùmìnì ni ẹ́ àbí yahudi? Mùmìnì ni ẹ́ àbí múlẹ́hìdù? Èwo ni wọ́n bẹ̀? Àrífúnà nafsak, define ara rẹ fún wa. Mo rò pé nẹ́tọ̀kì náà ti dúró báyìí. Èwo ni wọ́n bẹ̀? Tó bá ti wá jẹ́ pé mùmìnì ni ẹ́, àwọn ìyàwó rẹ, àwọn ọmọ rẹ lóbìnrin, ọmọ rẹ lóbìnrin, Khadija ọmọ rẹ tí ń jẹ́ bẹ̀, Zainab ọmọ rẹ tí ń jẹ́ bẹ̀, Aisha ọmọ rẹ tí ń jẹ́ bẹ̀, Bíọ́lá ọmọ rẹ tí ń jẹ́ bẹ̀, dakhilatun fi hadhal amri al-ati. Àṣẹ tó ló ń pa yìí tó ní kó pa nàbì, Ọlọ́run kọ̀mándì ànábì wọn ní kó ànábì náà kọ̀mándì gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn ìwé alákọ̀ọ́kọ́, àwọn azwajuhu, àwọn ìyàwó rẹ̀, ridwanullahi alayhin. Àwọn òun ni lọ́nà ànábì lọ́wọ́ ní ká ànábì ọ̀pá láṣẹ. Àwọn ní banatuhu ridwanullahi alayhin, àwọn ọmọ rẹ̀ lóbìnrin. Àwọn wúlẹ́lẹ́kẹta, àwọn ní nisa'il mu'minin, gbogbo ẹ̀yin mùmìnì náà, Ọlọ́run pàṣẹ fẹ́yìn náà. Ànábì ní Ọlọ́run kó pàṣẹ fún yín. Bàbá aláwìyá ni mọ́mú láti jọ yìí, ọ̀dà bẹ́ẹ̀ o, kí wọ́n láṣẹ náà, ẹja wá rí tiẹ̀, ẹja gbọ́ o. Ó yẹ kí mùsùlùmí àti mùsùlùmọ́, mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmọ́ lóbìnrin, torí ọfẹ́ ọkọ bó ti bímọ obìnrin wọ́n padà bí, bó sì bí sọ lẹ́gbẹ̀ẹ́ obìnrin àbó ní sọ lábúrò obìnrin àbó ní, ìyá rẹ̀ ń bẹ àbí òsì. Ẹnìkan tó bá ti gbọ́ àṣẹ tí ó pa àwọn ìyàwó rẹ̀ láṣẹ, àwọn àṣẹ tá à ń pa wọ́n yìí, tọ́lọ́run pa wọ́n yìí, Ọlọ́run bí ilé rẹ̀ àtàwọn ìyàwó ẹ̀. Kó tó bí àwọn ìyàwó ẹ̀ òun ní ọkọ̀ bí, kọ́lọ́run tó bí ìyàwó lálẹ́ àwọn ọkọ ní ọkọ̀ bí. Kí wọ́n láṣẹ náà, àṣẹ ni, kì í ṣeré. Ẹ bá ti bọ́lọ̀ sí ń pè wá lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ kí wọ́n máa pè nǹkan tóbi lọ́dọ̀ Ọlọ́run, kọ́mọ̀ wulẹ̀ wí fún ọ. Ọlọ́run yudinina alayhinna min jalabibihinna. Ọlọ́run yudinin, kí wọ́n sọ̀kalẹ̀, ntọ́wà lókè lèèyàn sọ̀kalẹ̀. Ọlọ́run yudinina, kí wọ́n yọ sọ̀kalẹ̀, yudinina, kí wọ́n yọ bulẹ̀, yudinina, kí wọ́n yọ balẹ̀, alayhinna, látòkè. Ẹ̀wọ́n náà sọ̀rọ̀ wá sáà gbogbo ọmọ àlà ọ̀n ntọ́wà lórí nǹkan kan, orí òkè ni. Nígbà tí wọ́n ní alayhinna tó àmọ́ ọlọ́mọ dodo kọ́ wọn òkè, alayhinna, látòkè wọn, kí wọ́n yọ wálẹ̀, min jalabibihinna, jìlìbáàbù wọn. Kí ni jẹ́ jìlìbáàbù? Ẹja padà sọ́dọ̀ àfáwà Ibnu Hasimi, torí jìlìbáàbù yìí ó lè má yé wa o. Àmì ẹja lọ́dọ̀ àfáwà Ibnu Hasimi, kí ni jẹ́ jìlìbáàbù? Ká gbọ́ bí wọ́n sì pé àfáwà Ibnu Hasimi wọ́n ní yudnina alayhinna min jalabibihin, kán yọ wálẹ̀ látòkè, kọ́ wálẹ̀ látòkè, kọ́ sọ̀kalẹ̀, jalabibihin. Àfáwà kí ni jẹ́ jalabibihin àtọ́rà wọ̀ mọ́? Ibnu Hasimi fil Muhalla, tíra àwọn tí wọ́n pè báwọn, fọlùmọ́ ẹlẹ́ẹ̀kẹta, page 212, wọ́n ní alijilibab, wọ́n ní jalabibihin àtọ́rà wọ́n, wọ́n ní fi lughatil arab, ní tí ń jẹ́bẹ̀ nínú èdè lágbára, allati khatabana biha Rasulullah, tó wọ́n fi bá a sọ̀rọ̀ yìí, wọ́n ní tí ń jẹ́bẹ̀ huwa, òun ni ma ghatta jami'a al-jismi, gàtọ́ jami'a al-jismi, tó gbogbo ara, la ba'dahu, kìí sapá kan rẹ̀ o. Allahu akbar. Ẹ̀wọ̀n àwọn afa yudinina, olùwà ní kí wọ́n yóò délẹ̀, jalabibihin, jìlìbáàbù wọn. Ẹ wá wo definition tá a fa já, òun kò define rẹ̀, nǹkan sọ tí ń jẹ́ bẹ́ẹ̀ lágbára lòun, ìwọ̀n sọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ wá ní ní tí wọ́n ń pè ní jìlìbáàbù fáwọn ìyàwó àtàwọn ọmọ wa. Ìwọ tí ìyàwó rẹ tí ó bá lè wọ ọmọ tó ti jù ọ tó ti ayé àníkọ́ ọmọ rẹ ọmọ wọ gbogbo ìlànà tá àjọ ń ṣe yìí, kọ́mọ mi ò lè fa kíní kan lè kíní kan, bọ́ bá ti pàjúdé ọmọ kanu, ó kù wà tọ́lọ́hún, ó kù wà tiwa rẹ, ó kù bó ṣe mú ọ̀rọ̀ Ọlọ́hun. Wọ́n ní ìtí tán lọ́dún eégún síbá sí wọlé lòtó á kú mẹ́rin ni àwọn amúgbà tí ó yà.
Ẹ̀yẹ kọ́mọ kọ́ wa àtàwọn sọ̀rọ̀ ẹ̀yẹ kọ́mọ kọ́ wa ní arákùnrin kan ní ṣe TikTok tó ń sẹ́ ń bú àwọn èèyàn gbà kan báyìí. Wọ́n ní mùsùlùmí ni, ọ̀tún ní ṣe mùsùlùmí. Ní sọ̀rọ̀ bí mi ṣe ń sọ̀rọ̀ yìí náà ni, ní sì jáì, ó sì kú. Níbo lèmi náà mà tí ó kèmí náà mà? Níbo ni wọ́n náà mà tí ó kọ mọ́? So àṣẹ Ọlọ́run ṣe pé táwọn ìbá ti wá dàgbà yín wà ní kí wọ́n máa lò lẹ́yìn ọdún kan wà ní ara o. Ma kana lil mu'minin, Olúwa ní ma kana lil mu'minin, kò tọ́ fún mu'minin tó bá yà pé mu'minin Ọlọ́run sọ, Ọlọ́run ọ̀sọ́ pé ma kana li Alimi, kò tọ́ fún àfáà kan tọ́lọ́run wí kan. Ọlọ́run ní ma kana li sa'imin, kò tọ́ fẹ́ni tí ń gbààwẹ̀ tọ́lọ́run wí kan. Kí Ọlọ́run ma kana lil mu'minin, kò tọ́ fún ẹni tó bá jẹ́ mu'mini, wala mu'mina, kò tọ́ fún ẹni tó bá jẹ́ mu'mina lóbìnrin, idha qada Allahu wa rasuluhu amran, tó bá gbọ́rọ̀ Ọlọ́run kan tọ́lọ́run wíwáyì, anabi wíwáyì, an yakuna lahumul khiyar, ó tún máa yẹ wáyì sọ́sọ̀ yìí sọ́dọ̀ yìí fún wọn lọ́lọ́run wí, ó tún yẹ wò ní Al-Qur'an wa. Ajaban li amri haula'i al-muslimin al-mudda'una lil-ilm alladhina yarawna anfusahum ala ru'usi an-nas bitakaburihim wa tajabburihim wa qistan mimma utu min hadha ad-din. Díẹ̀ tí ń kálukú mọ̀ ó sì wá di nǹkan kí nǹkan. Ala nutabbiq ma nuzzila alayna wa nad'u an-nasa ilayhi. Kọ́dà ká má ti lágbára àti lè sí àwa ayé àpè àwọn èèyàn sílẹ̀, ayé àbẹ̀rù Ọlọ́run, ayé àfẹsí ibi tọ́lọ́run ọba fi sí ọba àlekẹ́ ọlá jalla shanuhu. Ala yazunnu ulaika annahum mab'uthun li yawmin azim yawma yaqumu an-nasu li rabbil alamin. Allahu akbar. Ó ní ala yazunnu ulaika annahum mab'uthun, àwọn tó ń sí àwọn èèyàn lọ́nà yìí bí hadhihi al-fatawa al-khariba, fatawa tí ń dẹ̀ sínú yìí. Ala yazunnu ulaika, Ọlọ́run yóò yàn fáwọn yìí, èèyàn ọmọ tó wọ̀nyí, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ wọ ẹ dásà rẹ wọ̀ ni ẹ sì máa àwọn tẹ́ kúkú ń dìfẹ́ǹdì yìí lórí aburú yìí, àwọn kan wọ́n bí yín kó wá mọ́ bábẹ́, àwọn kọ́ ni ìyá yín mọ̀ ìyá yín, àwọn kọ́ làwọn ẹ̀gbọ́n yín mọ̀ wọ́n. Tó bá jẹ́ ìyá yín kọ́, tó bá jẹ́ bàbá yín kọ́, ṣe ti gbọ́ bí tí ọmọ ti bá bàbá rẹ̀ wọ́n sàrẹ́ rí? Kò sí. Bó bá dijọ́ tí o tó hasabu wahdak, ó ṣèṣì oníwọ̀n nìkan. Wọ́n dà ọ́ ila rabbik yawma idhin wahdak, àwọn màláíkà máa dà ọ́ níwọ̀n nìkan. Summa tadkhul imma an-nara wa imma jannata wahdak, nínú náà wọ́n dà wọ́n ni. Ọjọ́ náà yafiru al-mar'u min akhihi, wọ́n dẹ̀ ń dìfẹ́ǹdì yóò mọ̀ ní kábàkì nìkan fún yín. Olùwàní ala yadhunnu ulaika annahum mab'uthun. Àwọn gbogbo àwọn wọ̀nyí, gbogbo àwọn afáwọn yìí, gbogbo àwọn ọmọ kéwú wa yìí àtẹ̀mí náà, àṣẹ ẹ̀rọ pé annahum yub'athun, á kú ó gbé wa dìde jọ kan ni. Olùwàní li yawmin azim, ọjọ́ tó tóbi yóò sí rẹ̀, oyún ọjọ́ wọ́n sì máa bí oyún ọjọ́. Yawma yaqumu an-nasu li rabbil alamin, lọ́jọ́ tí gbogbo ayé dìde li rabbil alamin, láti pàdé ọba tó sí rẹ̀, ọba gbogbo ayé. Ọjà bẹ̀rẹ̀ ọjọ́ náà. Àfààní tí ń jẹ́ bẹ́ẹ̀, òun ni máa ghatta jami al-jasad aw al-jismi la ba'dahu, nítorí wà mí ń pè ní jìlìbáàbù nu. Alladhi amara rasulu sallallahu alayhi wa sallam an ya'mura bihi zawjatihi wa banatihi wa nisa al-mu'minin bi an yartadinaha. Níta nàbí tọ́lọ̀ ní kí wọ́n máa wọ̀ òun al-jilbab. Kí ló ń pè ní jilbab? Ibn Hajar al-Asqalani ó ní òun náà ní al-khimar. Jilbab ó náà ní al-khimar. Afáwa gari Ibn al-Asir wọ́n ní tí ń jẹ́ òun náà ní jẹ́ jilbab, òun náà ní al-izar wal-rida wal-hijab. Kullu hadhihi al-kalimat mutaradifat, synonyms ni wọ́n. Tó bá wù ọ́ sami jilbaban, wa in aradta sami hijaban, wa in aradta sami khimaran, izaran, ridaan, ila ghayri dhalika min al-mustalahat al-mutabayyina allati dalalatuha kulluha wahida aw madluluha. Gbogbo tó gbogbo túmọ̀ kan náà ní túmọ̀ lọ́dọ̀ tí wọ́n ń sìn, àwọn àlewé làpálàpá lọ́dọ̀ àwọn kan, wọ́n lè bòtú jẹ lọ́dọ̀ àwọn kan, wọ́n tún pé ní nǹkan míì tó yẹ kó gbogbo ẹ̀ náà tẹ́ bá lọ́dọ̀ ara Ogun State lọ́mọ yẹ bòtú jẹ làpálàpá náà lọ́mọ wa, ó bá dé bí báyìí àwọn làpálàpá òun làwọn ọlọ́mọ bẹ́ẹ̀ làwọn orúkọ àwọn orúkọ àwọn orúkọ míì bó ti rí nù. Olúwa ní yudinina alayhinna min jalabibihin. Allahu akbar. Ẹ wọn bá wo dhalik adina an yu'rafna wala yudhayn. Èyí sọ̀rọ̀ ní kí wọ́n máa tọ́lọ̀ ní kí wọ́n máa lò, ẹ máa lo hijab, ẹ máa lo jilbab. Èyí ṣe kí ni? Alákọ̀ọ́kọ́, li'annahu ibada, li'anna labsuhu, wíwọ̀ jilbab tọ́lọ̀ wù ní ibadatun la ghayr. Ẹ̀sìn ni ẹ máa lọ kírun sí tọ́lọ̀ ní a máa lọ kírun kọ̀kọ́ lọ́lọ́run fi ní kulli lil mu'minin lil mu'minat, àwọn mùmínà ní kọ́ wí fún o. Wọ́n tó bá ti mọ̀ pé ọkàn kírun ní ẹsẹ̀ mùmínà àbọ̀ wí ọmọdà tiwa. Mùmínà Ọlọ́run bá wí, Ọlọ́run yíyan ó yẹ àwọn tó ń bá wí, àtẹ́bí kìí ṣe gbogbo akírun kan lọ́lọ́run bá wí. Tó bá dáwọn kan tó bá ní ìjáàbò sínú ẹ̀sìn, ẹ má dáhùn àwọn ẹsẹ̀ mùmínà, àwọn ìyàwó ẹsẹ̀ mùmínà, àwọn ilé ẹsẹ̀ mùmíní, wọ́n ń kírun, wọ́n ń gbààwẹ̀. Anábì wí bẹ́ẹ̀, ìyá lè máa kírun, ìyá lè máa gbààwẹ̀, ẹ lè lọ hajj, máa dhalika kìí ṣe mùmíní. Àwọn tọ́lọ́run bá wí tí ó kà wá lára òun làwọn mùmíní, táwọn ìyàwó wa ń jẹ́ mùmínà. Orí eléyìí náà àwọn àyà tìǹ Wọ́n fẹ́ máa wọn àhàdísù náà wá tó jẹ́ àmọ̀ pé kíní ń bẹ nú ẹ̀sìn àbí òsínú ẹ̀sìn, torí ìní sọ púpọ̀ jù máa ń lọ. An Safiyyata binti Shayba anna Aisha radiyallahu anha, ìkànnú àwọn tábíà aljalila, àwọn ọmọ kéwú lọ́jọ́ tábíà ọmọ kéwú Sayyidatuna Aisha lóbìnrin, òun lọ́gbàdì sí wa. Kanat taqul, wọ́n láìsà jẹ́ tí wọ́n sọ fáwọn pé lamma nazalat hadhihi al-aya, aya alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ kan ní Suratul Mu'minun, nígbà táyà ń sọ̀kalẹ̀, waliyadribna bi khumurihin ala juyubihin, liyadribna kí wọ́n yá kí wọ́n jọ wálẹ̀ o, bi khumurihin, àwọn ìdàborí wọn, ẹni tètè máa ń dàborí náà ń pè ní khimar, ala juyubihin, kí wọ́n dégbà yà wọn kọ́ balẹ̀. Aisha nígbà táyà náà sọ̀kalẹ̀, ó ní akhadhna uzrahun, ó ní Ọlọ́run ò ríru àwọn obìnrin ànsárù o, òun ò ríru wọn rí o, òun ò ríru àwọn obìnrin Ìlọrin yìí rí o, òun ò ríru àwọn obìnrin alùsùnà yìí rí o. Nígbà táyà yìí sọ̀kalẹ̀, akhadhna uzrahunna, wọ́n sì mú àwọn ìró wọn, àwọn ìró ìró náà ró tẹ́lẹ̀, àwọn ìró wọn, wọ́n sì ró lórí ìkọ́ báyìí. Fàṣà kọ́kìnà ha, wọ́n sì ń ya, ayà ìsọ̀kalẹ̀, wọ́n sì ń ya, wọ́n ń ya, min kìbálì làwáṣí, wọ́n ń ya láti ibi ìsàlẹ̀ ẹ̀rọ abáró mọ́ra báyìí, ibi ìsàlẹ̀ ẹ̀rọ àwáṣí. Fàkàtàmárìnà biha, wọ́n sì ń tì bọ́ọ̀lù, wọ́n sì ń sọ di khimar. Allahu akbar. Ikhtamarna biha, wọ́n sì sọ di khimar lẹ́ẹ̀kan náà. Mo láti rí hadith àkàyí bẹ́ẹ̀ sọ Bukhari hadith 4759 ababẹ́ wọn Nasa'i fi sunan, bẹ́ẹ̀ sunan Nasa'i fi sunan al-Kubra abani hadith 1299, wal Hakim abanu tíra àfàgbà al-Hakim 3500 hadith yìí. Aisha bákan náà nínú ẹgbàá mi radiyallahu anha qalat, Aisha ní kana rukubanu, táwọn bá ń jáde táwọn lọ bìkan, wọn lójú ogun ni àbí wọn lọjà, wọn sà jáde nílé. Kana rukuban, àwọn tí wọ́n gun nǹkan, yamuruna bina, wọ́n máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, àwọn arìn àwọn gun nǹkan. Wa nahnu ma'a rasulillahi muhrimat, táwa sì wà ní ẹgbẹ́ ànábì sallallahu alayhi wa sallam. Fa idha hadhaw bina, tí wọ́n bá ti wá dẹ́gbẹ̀ẹ́ wa, asdalati ihdana jilibabaha, ẹ̀ jilibab lóró. Imam Sakiru Dini oníwà pẹ̀lẹ́, oníwà pẹ̀lẹ́, wọ́n ní uzkur lana ayatan ayatan lati, ẹ má bínú torí irú tí ẹgbẹ́ wáyé mi mọ àníyàn yín lórí ẹ̀, ṣùgbọ́n tí ń da yín lọ bóyá pẹ́ dé. Ó ní uzkur lana ayatan, ẹ bá fẹ́ wí bá mẹ́tì bínú, uzkur lana ayatan, ẹ wà nífà láti kúmọ́, dhakara Allahu fiha kalimata alhijab wa tahni aljilbab awil aba'a, ètò ìbára awil aba'a, wọn pé bàtẹ́ ń tẹ̀lé sí mistake, ẹ má bínú. Náà àti ṣàlàyé kẹ́ tó dé àbádá yín padà sẹ́yìn ni, àmọ́ torí kó lè ṣàǹfààní fáwọn tó ń dé báyìí. Èdè wa yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì mà, èdè Lárúbáwá, èdè ẹ̀sìn yìí láàsì ìmàlán, ọ̀nà méjì ni wọ́n máa gbà lò: isti'malun lughawi, lílo tàwọn elédè, wasti'malun shar'i, wa in shi'ta qul istilahi. Ìlú ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà méjì ni wọ́n máa gbà lò gbogbo èdè inú ẹ̀sìn tiwa yìí, méjì la máa lò. Lílo tàwọn elédè, kí ni ń jẹ́ nǹkan inú èdè àwọn Lárúbáwá, a sọ nínú òfin ẹ̀sìn Ọlọ́run bóò làwọn Lárúbáwá máa lò. Ọlọ́run sì gbé Kùránì yìí wá, ó lè máa jẹ́ challenge fún ẹ mú wẹ̀ wá, èdè yín ní tòótọ́, èdè yín náà la fi ń bá yín sọ̀rọ̀. So gbogbo ibi tọ́lọ́run ti lo hijab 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 nínú Al-Qur'an pátápátá látòkè délẹ̀, Ọlọ́run ò sọ̀rọ̀ òfin ẹ̀sìn bẹ́ẹ̀, ń narrate nǹkan fún wọn bẹ́ẹ̀, ń narrate nǹkan fún wọn bẹ́ẹ̀. Irú rẹ̀ ní nígbà tọ́lọ́run sọ̀rọ̀ sọ́tù Maryam fún Sayyidatuna Maryam, gbogbo àwọn àyà pátápátá tẹ́rí wọn tọ́lọ́run ti lo hijab nínú Al-Qur'an, Ọlọ́run ò sọ̀rọ̀ òfin ẹ̀sìn bẹ́ẹ̀, ń sọ̀rọ̀, ń bá wọn Lárúbáwá sọ̀rọ̀ ni, èdè tí wọ́n sì ń lò náà ní ń bá wọn lò, òun náà ní ń lò pẹ̀lú wọn, kò sọ̀rọ̀ òfin ẹ̀sìn. Ọlọ́run sọ̀rọ̀ òfin ẹ̀sìn. So àwa ní nínú ibi tọ́lọ́run ti lò tó ti lò títí ń bá wọn sọ̀rọ̀ níbi tí ń sọ̀rọ̀ nípa Sayyidatuna Maryama, Ọlọ́run wattakhazat min dunihim hijaba, ittakhazat Maryam, ittakhazat min dunihim hijaba, ọwọ́ amúbì kan min dunihim kí wọ́n fi lè má rí hijaban, ó bọ́ síbì kan min dunihim, kọjá wọn mọ̀gbà tó ń bọ́ síbẹ̀ hijaban tó fi kọ́fà ara rẹ̀. Tẹ́gbọ́n Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀ kò fi ẹ̀sìn ìkan sọ̀rọ̀ pa Maryam fún wa ni. Tẹ́gbọ́n tó wọ̀ bòmí náà, Ọlọ́run sọ̀rọ̀ pa bóun ti máa ránṣẹ́ sáwọn ma kana li basharin an yukallimahu Allahu illa wahyan, kò tọ́ fábàrà kan kọ́lọ́run bá sọ illa wahyan, àyàfi kọ́lọ́run ránṣẹ́ sí kò tọ́ sí kọ́mọ bọ́lọ́run sọ̀rọ̀ kọ́mọ bọ́lọ́run fètè báyìí ní wọ́n bá lọ, wọ́n ní àwọn wàrà ìjábí, àbí kọ́lọ́run máa bá sọ̀rọ̀ kí gàgà wọn bẹ láàrin wọn àtọ́lọ́run. Ẹni pé Ọlọ́run sọ̀rọ̀ fún ẹ̀sìn, nǹkan sọ̀rọ̀ fún wa ní ṣàlàyé ọ̀rọ̀ fún wa ni. So níta ìbá béèrè lọ́wọ́ mi, Ustazu Imam Shakiruddin oníwàpẹ̀lẹ́, jazakumullahu khairan, níta ìbá béèrè òní pé ká máa borí, kí ní jẹ́ bẹ̀ náà Al-Qur'ani, ká máa sọ, ká máa lo borí, ká máa lo níta àmọ́ lónìí tí wọ́n ń pè ní hijab, ká máa lo. Ǹjẹ́ ó níbi tọ́lọ́run ti tọ́ka sínú Al-Qur'ani nínú àtọ́ ẹgbẹ́ ìrìn àwọn ìbẹ̀, ṣùgbọ́n hijab tọ̀hún ni kí nǹkan gbajúmọ̀, lílò táwa ń lò lónìí èyí tó gbajúmọ̀ ni hijab. Hijab wọn ti wá sọ̀rọ̀ ìrẹsẹ̀ ìkẹ́ tó dé pé àfọwàgbà Ibn Hajar al-Asqalani tèmi àti àtàlájà àgbà tí Sheikh Adam tún wa àmọ́kéwú tó wọn, èmi àti Àtàlájà àgbà àti babalágbàjì àti Sheikh Adama àmà kéwú tó wọn. Wọ́n ní jìlìbáàbù, wọ́n ní jìlìbáàbù, wọ́n máa pè ní hijab, wọ́n máa pè ní izar, wọ́n máa pè ní rida, wọ́n á kà wọ́n tí wọ́n ń pè lọ. So tó bá jẹ́ pé wọ́n ń pè hijab ní jìlìbáàbù, á sọ fún yín pé ẹ lọ Suratul Ahzab. Àwọn àbá wa sọ kẹsàn àwọn nìkan o, kẹsàn Ibn Hajar nìkan o, àbá wa Nawawi àwọn náà wí bẹ́ẹ̀, Ibn Hazmi àwọn náà wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ hijab o, jìlìbáàbù o, khimaru o, kulluha mutaradifat, kulluha mutaradifat, they are synonyms. Kí ni ń pè ní synonyms? Òun ní wọ́ọ̀dù tá a lè lò fún mi. Mo ti mú wá pẹ̀lú ọkẹ́ tó dé lórí làpálàpá, òun náà wọ́n ń pè ní bòtújẹ, bòtújẹ náà wọ́n ń pè ní làpálàpá. Ní àwọn ní bòtújẹ, làpálàpá náà nù. Orí làpálàpá, bòtújẹ náà nù. Bọ́bá ní jìlìbáàbù, hijabu nù. Bọ́bá ní hijabu, jìlìbáàbù nù. Ọlọ́run joyè ní wọn bá sókè. A sì mú àwọn definition oríṣiríṣi wa tí àwọn àfa tí wọ́n máa kéjú gbogbo àwọn bàbá tá à ń bẹ́ ní fún yìí lọ. Táwọn gan fọlá àwọn abẹ́ lọ́hùn. Sọmọdé pé èyí ò náà ti yé ibi àdìsí ládé táwọn mú àwọn àdìsí tí ń sọ̀rọ̀ nípa bó làwọn obìnrin ànábì sí máa ń múra. Ó ní fẹ́yìí záhá záwùbì náà sẹ́yìn dátúnà àìsàn fún aláwọ̀ tó wà tàbí bá ń bọ̀ bìkan táwọn rùkúbàn àwọn tí wọ́n gun kan tí wọ́n ń gun tán kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ẹ́ ìwọ̀n tó dé mọ́. Fẹ́yìí záhá záwùbì náà tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa á sì dà láti ìhìdáná jìlìbábàá á sì dà láti ìdáná. Ó ní ìkànnì àwọn obìnrin táwà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ á sì dà láti bóyá kásókè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwa àjùwálẹ̀ jìlìbábàá jìlìbábù wa aṣọ tá gbẹ̀gẹ̀rẹ̀ táwọ̀ àwà pẹ̀lú ọkọ̀ wa nu tàbá ti bá wọn kọjá lẹ́gbẹ̀ẹ́ wa á sì dà láti ìdáná jìlìbábàá wọn lè má rí. Àwọn ó ní min ra'siha ala wajhiha, láti ra'siha látorí ala wajhiha débi ojú. Fa idha jawazuna, eléyìí ò ní fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ni a padà wá sọ̀rọ̀ lórí yìí, èyí ò ní nìkàb. Fa idha jawazuna, tó bá kọjá wa, kashafna àtúnṣe padà. Hadisi yaba rawahu Abu Dawuda hadisi 1833 ni, Ibn Majah hadisi 2935, Ibn Khuzaimah hadisi sọ̀rọ̀ ìlú hadisi tankai Ibn Khuzaimah volume 4 203 ó ní. An Ummi Salamata, hadisi mi ni látọ̀dọ̀ Ummu Salama ìkànnà ìyàwó Anabi sallallahu alaihi wasallam, qalat, ó ní lamma nazalat, nígbà tó sọ̀kalẹ̀ fún wa, yudinina alayhinna min jalabibihin. Ayà ìtọ́lọ́ ni ìrẹ́ ànábì sọ fún àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn obìnrin, àwọn ọmọ yìí, àwọn ìyàwó àtàwọn ọmọ wọn, yudinina alayhinna min jalabibihinna, kí jìlìbáàbù wọn, àṣàlàyé kí wọ́n jẹ́ jìlìbáàbù, yudinina kí wọ́n dù kalẹ̀, nítorí wà lókè nìyẹn máa sọ̀kalẹ̀ nígbà tí kọ́tìn tẹ́yàn ká sókè jùlẹ̀ ní wọ́n wínú yudinina. Èyí ṣe tọ́lọ̀ wíwáyìí ẹ lọ gbogbo àtàfà sírù pátápátá ní sọ pé àyàfi wọn láwọn obìnrin lábàtà bá múra ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn máa ń kọ́ fara wọn náà. Àmọ́ nǹkan méjì náà máa ń ṣe, tọ́ máa wọ wọ́n lo kìmọ́ wọn báyìí, ìjábọ̀ wọn lò báyìí, tọ́ máa lò wọn àwẹ̀ wọn wá jù sẹ́yìn báyìí, yóò wá sí ojú wọn lẹ̀ àti gbáyà gbogbo yòókù kọ́fà, ṣùgbọ́n wọ́n ju ẹ̀yìn náà máa jù sí lọ́wọ́ wá pàṣẹ yudinina kí wọ́n jù síwájú ni alayhinna min jalabibihin, jìlìbáàbù wọn ni tí ń túmọ̀ pé hijabu níjẹ́bẹ̀ àti khimar, kí wọ́n jù lẹ̀ kí wọ́n kà sẹ́yìn mọ́ ẹlẹ́wọ̀n gbogbo tafsir, kí wọ́n jù lẹ̀ min jilibabihin ni Sayyidatuna Aisha fi ní asídà láti ihdana jilibaba min ra'siha látòrí ala wajhiha. So Sayyidatu Ummu Salama wa ní yudinina nígbà táyà yìí sọ̀kalẹ̀, kharaja nisa'ul ansari, àwọn obìnrin ansaru, àwọn obìnrin Madina láwọn àtìyàwó wọ́n jáde nígbà táyà yìí sọ̀kalẹ̀ báyìí, gbogbo wọn jáde báyìí. Sẹ́yìn pé Sayyidatuna Aisha sọ fún alẹ́ kan pé gbogbo wọn sì ń ja ẹ́ ó sọ̀rọ̀ àwọn náà aṣọ òru wọn, gbogbo wọn bá jáde nígbà táyà yìí sọ̀kalẹ̀ tán, wọ́n change, wọ́n sì mú alẹ́ kan náà, wọ́n sì àfìgbà tí wọ́n gbọ́ wọ́n retí kọ́ wọn sọ àyà ìkalẹ̀ ni. Ka anna wọ́n jáde bí wọ́n sì jáde báyìí, ka anna ala ru'usi inna al-ghirba min al-akisa, bí ìgbà tó jẹ́ pé àṣà dúdú, ẹyẹ àṣà alátagbà tí máa tóbi tí máa dúdú ni, nígbà tó kọ́ gbà ní gbogbo wọn lérí, gbogbo wọn sì dúdú lọ táà rójú wọn. So hadith mi náà nù, ìfẹ́ kọ́kọ́ pọ̀ mọ́, ọjọ́ ti lọ, bẹ́ẹ̀ ká dá dúró báyìí náà. Ẹni tó bá fẹ́ nǹkan sí kọ̀ lọ tó bá, ṣùgbọ́n síwájú bẹ́ẹ̀ tó tó pé màá kú òǹbílẹ̀ àti mú hadith wa àti mú Al-Qur'ani wa. Èyí tó kù ni kí wọ́n mú ọ̀rọ̀ àwọn àfáà wa, kí ni táwọn àfáà wí nípa jìlbáàb. Kò sí madhhabi kan, kò sí madhhabi kan lam yakul bí fardiyyati al-hijab, lam yakun hunalika madhhabun lam yakul bí fardiyyati al-hijab. Kò sí madhhabi kan nínú àwọn madhhabi ta ní, madhhabi al-imam Abi Hanifa, al-imam Malik, al-imam Shafi'i, al-imam Ahmad bin Hanbali, kò sí madhhabi kan illa wa qala bí fardiyyati al-hijab ala nisa'i hadhihi al-umma. Kò sí madhhabi kan gbogbo mazahib ló fi jẹ́ pé ara àwọn àfáà naqalu al-ijma', àwọn àpanupọ̀ ní min laduni nabiyyi sallallahu alayhi wa sallam ila yawmi nasi hadha. Kò sí madhhabi kan tó takhallafa an kawni al-hijab fardan, pé ìjáàbù lílò ọ̀rọ̀ yẹn ni. Kò wá sáfà kan nínú àwọn àfáà yẹ tó nítumọ̀, sawa'un arabiyyan kan am ajamiyyan, Kò sí. Ìkan àwọn afáwa Abubakar Muhammad bin Ibrahim bin al-Munzir, gbogbo ìnàlẹ̀ mọ́ an-Naysaburi al-mutawaffa sana 318 hijriyan, afáwa tó kú ní 318 hijriyan, sẹ́ńtúrú ẹlẹ́kẹta sáà nàbí ló kú. Kọ́ọ̀l ó ní wa ajma'u, wọn panupọ̀, gbogbo àwọn afáwa panupọ̀, ala anna al-mar'ata, obìnrin, talbisu al-makhita kullahu wal khifafa wa anna laha an tughattiya ra'saha wa tastura sha'raha illa wajhaha. Gbogbo àwọn afáwa panupọ̀, túláàsì ní fóbìnrin kó gbogbo orí rẹ̀, àyàfojú nìkan àtọwọ́. Dáhùn afá yàpẹ̀nu sínú àwọn kan ní ọmọ ojú náà túláàsì àtọwọ́, àwọn kan ní ara o, ojú àtọwọ́ ò sí mbẹ̀, ojú àtọwọ́ ò sí mbẹ̀, èyí tí wọ́n sì yàpẹ̀nu sínú. Àwọn pé hijab láti bí irun díẹ̀sẹ̀ yàní min rasiha hatta qadamayha kullu awra, ìhòòhò ni tó túláàsì fún láti gbogbo ẹ̀. Ọ̀dà tóbìnrin bá tún wọ aṣọ zina, aṣọ tí wọ́n sọ̀sọ́ sí tó máa gbọ̀n báyìí, túláàsì ní fóbìnrin kọ́kọ́ fà rẹ̀. Tó bá fi lè ti ṣiṣẹ́ sásọ tó sàṣọ sí, yóò gbé jìlì báàbù lè mọ́lẹ̀, tá ń pè ní hijab, táwọn mí ń pè ní khimar. Bá ti nínú ìwé náà nínú kéwú, òun náà ń pè ní synonyms nínú kéwú, nínú ìwé dáadáa táwọn ń pè ní mutaradifat nínú kéwú. Mo lè ti rí èdè ẹ̀ka ní sí pé afa Ibn al-Munziri ó ní gbogbo àwọn afa àpanupọ̀ lọ́wọ́ Bidayatu al-Mujtahid àtàwọn tíra míì náà ọba mẹ́. وحكى الإمام العلامة أحمد بن حسين بن رسلان الشافعي المتوفى سنة 844. Mo wà lórí program sir, mo wà lórí program sir. Al-Imam tá a dákọ̀ yìí tí wọ́n kú ní 844, àwọn ẹni ittafaqa al-muslimun, àwọn mùsùlùmí wọ́n panupọ̀ ala adami khuruji nisa'il mu'minin, pé àwọn obìnrin tó jẹ́ obìnrin mùmíní kò gbọ́dọ̀ jáde amama rijal, kò jáde sáàrin àwọn ọkùnrin báyìí, illa mutahajibat, àyàfi mutahajibat tó lọ hijab. Muhammadu Abdulragbemi Yusuf ó ní it's a pity that sheikh don't know the difference between hijab, niqab and jilbab. Ẹ bá ṣàlàyé rẹ̀ síbí, àbí kí ẹ̀yin náà bọ́ síta kẹ́ ṣe kẹwàá tá kẹ́ sẹ́ni kẹ́ táàgì mi. Qultuhu wa sa'aquluhu wa uqarriru ma aqul anna al-ulama'a dhahabu ila anna al-jilbaba turadifu aw yuradifu al-hijaba wa yuradifu al-khimara wa yuradifu al-izara wa yuradifu ar-ridaa. Kí n kálukú ọmọ sí ẹnu rẹ̀ ń dèdè síbí, kí n kálukú rẹ̀ ọmọ sí ẹnu rẹ̀ ń dèdè síbí. Ẹ bá ti àmọ́ kálímà kan, ẹ máa fi sí àwọn èèyàn lọ́nà. Jìlìbáàbù, hijabu, khimaru, gbogbo ẹ̀, hátà nìkọ́ọ̀bì tó fi débi nìkọ́ọ̀bù náà, wọ́n nìkọ́ọ̀bù náà tó máa túmọ̀ sí hijab. Ìsìnìmáàlù òun yóò jẹ́ àmọ̀ pé sẹ́ nìkọ́ọ̀bù náà máa túmọ̀ sí. Àmọ́ àwọn tí wọ́n kà yí, hijab, izar, rida, jìlìbáàbù, gbogbo ẹ̀, káyọ̀ nìkọ́ọ̀bù kò mẹ́, ìtumọ̀ kan náà gbogbo ẹ̀. Kásẹ̀ máa nú ìsìnìmáàlù Kùránì kan, kápẹ́ nǹkan ní hijab, kí ni ìtumọ̀ rẹ̀? Nítorí dígà tí ò járí nǹkan tó bẹ̀rẹ̀ bá kọ́fà rẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀? Tí ò jára rẹ̀, hijab. Very simple. Àìmọ́lù uqulakum, àìmọ́lùhà, ẹ lọ sẹ́ǹsì yín. Kẹ́tẹ́ pé wákàtí rọ̀ nǹkan sí yín báyìí, ẹ wà fi sínú agolo náà, ẹ ní expand fún ara yín, ẹ ní wà sáà rẹ̀ fún ara yín, ẹ wà dàbí himar. Ní bẹ́ẹ̀ bó, I'm just trying to lẹ́kẹ̀ẹ́ mọ̀ ní pé dédé tó bá jẹ́ pé nkálukú ń dúró inda haddihi, bí nkálukú mọ̀mọ́ ní ara ń dúró ni tí wọ́n rẹ́dì láti mọ̀ sí, kò ní sí problem Muslim yìí. Gbogbo ní nǹkan sọ nísìnyí, ìmú kankan wá akì làákà ìmìnira tí mo rárá rárá o. N táwọn afa wí òní wí. Náà ẹ máa gbọ́ ọ̀rọ̀ afa wa yìí lọ. Ó ní ittafaqal muslimun, ẹ̀yin ẹ̀sọ́ afa wa tó kọ́mẹ̀ntì lẹ́ẹ̀kan rìn, ẹ̀yin ẹ̀sọ́ àfẹ́ ẹ̀yọ̀ kan nínú àfẹ́ ẹ̀sìn, ẹ̀sọ́ àfẹ́ ẹ̀yọ̀ kan. Afáàní sami'tu ijabatakum walakinna al-islam dinun alamiyyun ziyyu al-islam libasu taqwa. Ẹ̀sìn àti gbogbo tẹ́ wí náà, ẹ má jà tanra wa. Ayé tá a wà yìí, àwa sẹ́sìn Ọlọ́run ọba ń bẹ̀rẹ̀. Kí ló fẹ́ ní wọn lára pé ntọ́lọ́run wí ni ẹjẹ́ àgbà nígbà àwọn àfa wí ni, kí lá ní wọn sí? Ní tí wọ́n tú sí ni àwọn tí wọ́n súnmọ́ Ànábì sallallahu alaihi wasallam, àwọn tí wọ́n ní mọ̀ jù wá lọ. Ẹjẹ́ wí fáwọn èèyàn táwọn ọba lè ṣe, àwọn obìnrin wọn lè ṣe, àwọn tó lè ṣe Ọlọ́run á sì gbẹ̀sán mi wọ́n máa ń lò. Báwa ṣe jìyà pé ṣe táwọn ọmọ tiẹ̀ lò ó ní tó ti gbàládá. Èyí ṣe tó yẹ pé tọ́lọ́run wí fáwọn èèyàn nígbà Ànábì wí, ẹ sì ń dànù pẹ̀lú àwọn ẹ̀rí kan tó fẹsẹ̀ nílẹ̀. Ẹ sọ àfẹ́ ẹyọ kan, àfẹ́ ẹyọ kan, wọn ni mo wí, àfẹ́ ẹyọ kan, àbí sọ̀hábì ẹyọ kan min ashabi rasulillah, kábí láti yọ. Kúlù lánà aw athbitu lánà aw sammu lánà sahabatan aw tabi'an aw tabi'a tabi'in tó sọ pé ìjábù ìsọ̀rọ̀ yẹn. Ìkànnì àwọn sọ̀hábà nàbì ni, tábìí ni, tábìí tábìí ni, ẹyọ kan nù àwọn afẹ́sìn. Ṣẹgbẹ́ mọ́sọ̀ ẹyọ kan nù àwọn afẹ́sìn ńláwọ̀ orientalist tẹ́lọ̀ kátìrà wọn o. Àwọn àfà tó ẹ pé lọ́dọ̀ tiwa àwọn àgbà wọn láfa, lọ́dọ̀ tí ẹ̀yin náà gbà wọn láfa.
Ilé ìta àgbà láfa tẹ́yìn ọ̀gbà láfa, ilé ìta ìgbà láfa táwọn ọ̀gbà láfa. Àwọn àfa àtàjọ panu pọ̀ pé àfa làwọn eléyìí, ka Imami Abi Hanifa wa Imami Malik wa Imami Shafi'i wa Ahmad ibn Hanbali wa Thawri wa ghayruhum min al-kibar. Ẹ kà sọ fún ẹyọ kan wọn lam yaqulu bí fardiyyati al-hijab, tí wọ́n sọ pọ́nà yẹn hijab, ẹyọ kan péré. Ẹ kà fún wa káànù lè ṣe fọ́tà fáyàn pé mọ́lù jáàbù, ẹyọ kan péré nínú wọn ẹ lè rí abadan. Wọn làwọn bá tàwọn fún yín látẹ̀kàn yìí. Afa wa Ahmad bin Hussein Shafi'i al-mutawaffa 844 hijriya, wọn ittafaqa al-muslimun, al-muslimuna bima'na al-ulama, àwọn afa panupọ̀ ala adami khuruji nisa'i al-mu'minin, fáwọn ọmọ mùmìnì tó fẹ́ lọ ra nǹkan ta, ọbẹ̀ lọ romi, ọbẹ̀ lọ rata, ọbẹ̀ lọ rẹyin, ọbẹ̀ sin ọlọ́rẹ̀ lọ ńlọlé ìwé, kò gbọdọ̀ jáde kúrò nínú ilé amama rijal, tọ́pọ̀ fún wọn pàdé àwọn ọkùnrin lọ́nà, illa mutahajjibat, àyàfi mutahajjibat wọn lò hijab, wala hasirat an shay'in min al-abdan, wọn sì gbọdọ̀ fi nǹkan kan hàn ní gbogbo ara wọn, gbọdọ̀ síbi kankan lẹ̀, wala mutabarrijat bizina, wọn sì gbọdọ̀ jáde bizina pẹ̀lú aṣọ tó ń gẹ́jọ́ sọ fúnra ẹ̀, àǹkárá lọ́wọ́ ṣàìstáì ni wọ́n ṣe bí apá ìlódé bí ìlódé, àwọn àti wọ́n ṣe ń rán sí fitting style ni ó fìtẹ́ ó àbí báwọn máa ń pè fitted lọ́rán tó yọ gbogbo ntọ́nà ṣe fún táwọn rí báyìí, kò gbọdọ̀ jáde bẹ́ẹ̀ hatta tartadi alhijaba, títí tó fi lo hijab, tó gbé aṣọ hijab lé mọ́lẹ̀, àbí kọ̀tẹ́ ìwà náà kò kẹ́sẹ̀ kò sí fitẹ̀ nìkan lọ́wọ́ tó wọ́n rán nọ́mà nọ́mà, ṣùgbọ́n ó ti kó sẹ́sà àwọn aṣọ ni wọ́n gbé àwọn kíní kan lé àwọn sáyẹ́nsì kan mọ́ létí pé tọkùnrin bá ti rí yọ̀bẹ̀ tún òkè kíní ìmọ̀ fáyín, kò gbọdọ̀ jáde bẹ́ẹ̀. Ọlọ́run ló bẹ̀rẹ̀ Ọlọ́run wala yubdina zinatahun, aṣọ tí wọ́n bá ti ṣọ̀ṣọ́ sí, wala yubdina zinatahun, ó ti lumú, ó ti fi ẹrí ní sí àwọn tí wọ́n tó ń lu eyín ní wọ́n lọ fi sáàrin eyín nísìn, ọ̀ gbọ́dọ̀ fẹ́ sọ́kọ lọ́kọ̀ míì tó bá ti fi kíní sẹ́yìn rẹ̀. Haza dín ẹ̀sìn lélẹ́yìí, ẹ̀sìn lọ́wọ́ wá sí, ó sì wá difficult fún ọ tí tó torí ẹ̀ dá ọ kí wọ́n sọ pé bó ṣe ṣe ni tó possible kọ́ lọ́nà exam, kó kọ́ sọ pé bó ṣe fẹ́ kẹ́ dáhùn kọ́ ọmọ sí tára rẹ̀. Abẹ́ mọ̀ pé bí exam ní ayé táwa yìí ni Ọlọ́run dá wa ń bẹ̀ liyabluwakum ayyukum ahsanu amala, èwo ni ó pass inú wa? Ọlọ́run ti fún wa ní gbogbo tó ń fẹ́ pátápátá lókè délẹ̀. Mo ti fẹ́ máa múra ní ẹ̀yin ọkùnrin, mo ti fẹ́ máa múra ní ẹ̀yin obìnrin, mo ti fẹ́ máa sọ̀rọ̀ ní ẹ̀yin ọkùnrin, mo ti fẹ́ máa sọ̀rọ̀ ní ẹ̀yin obìnrin, mo ti fẹ́ máa rìn ní, ẹ máa lọ pẹ̀lú wọ̀wọ́rọ́. Ayé yọdún pinjọ́ kan torí àlàáfíà ń pariwo fún yín àtàwọn àti Ọlọ́run jáde Ọlọ́run pàdé. Tó bá fẹ́ rí ọ̀rọ̀ táwọn yìí lọ́wọ́ Hurasatul Fadila sọfà 37 tíra kan ní wọ́n ń pè bẹ́ẹ̀, ọba ọ̀rọ̀ afáwà yìí ń bẹ̀. Lastly, ẹ jẹ́ n gbé ọ̀rọ̀ àwọn àyímọ̀ wá. Àwọn kọ̀ọ̀kan al-mazhabul Hanafi, mazhabi al-Imam Hanafi gẹ́gẹ́ bí àgbà, ẹ máa gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní kálọ̀ tíra tó ń pè ní Fathul Qadir libnul Hamam, àwọn mìíràn pẹ̀lú Humam, tíra Hanafiya ni. Wọ́n ní anna al-mar'ata, wọ́n ní anna satiraha fil khalwa, pé kóbìnrin satiraha kíkọ́fà ara rẹ̀ fil khalwa nígbà tó bá dáwà lóhùn nìkan, ghayru satiraha fil mala, ó yàtọ̀ fún bí ó ṣe múra nígbà tó bá wà ní ojú àwọn èèyàn táwọn èèyàn rí. Kíláàsì ní lọ ní ẹgbẹ́ bí ọmọléèwé ọmọ rẹ̀ ti ń lọ, ń lọ alùkọ Sunday ni, àbí ń lọ wá sí àdúgbò, àbí ń lọ mọ́sálásí, ó ti yàtọ̀ fúngbà tó wà lóhùn nìkan nulẹ̀. Bí wọ́n ní wà anna al-hijaba, tó yẹ bí mi pé mo lọ́wọ́ ti tó hijabu sí kìíní kan, wà anna al-hijaba, àti pé dájúdájú hijab fardun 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 ọ̀rọ̀ yẹn ni fi huduri al-ajanib, nígbà tó bá ti pàdé ọkùnrin tí èsì mọ̀lẹ́bí ẹ̀. Mo fẹ́ mẹ́yọ̀ kan wá, ọjọ́ ti lọ, Abu Hanifa nù, ẹ̀jẹ̀ mẹ́yọ̀ kan lọ́dọ̀ Imam Maliki. Kálọ̀ Sharhul Kabir lil Imam ad-Dirdiri volume 2 sọfà 278, anna limar'ata, wọ́n lóbìnrin yajibu wọ́n túláàsì an tasitura badaniha, kó kọ́fà ara rẹ̀ kullihi gbogbo ẹ̀ illa liwajhihi, illa liwajhiha, àyàfojú, wal kaffayn, àti ọwọ́ rẹ̀ méjèèjì, amama al-ajanib, níwájú àwọn ọkùnrin míì. Wa anna kashfa shari haram, kí ló rẹ̀ wọ́n díẹ̀ báyìí haram ṣe wọ́n ní. Imam Malik tá n tẹ̀lé nu ẹjẹ́ lọ́dọ̀ Imam Shafi. Mughni al-Muhtaj tíra náà ni àfa àwọn Ṣìrìbí ní àwọn ni wọ́n ní fọ́ọ̀lù ẹlẹ́kẹta sọfà 129 yudhkar, ó ní wọ́n wí, wọ́n sọ pé anna al-hijaba, hijabu wajibun, ọ̀rọ̀ yẹn ni ala al-mar'a, fún gbogbo obìnrin, fil khuruj, ní máa jáde kó nulẹ̀, gbogbo bí wọ́n lè máa lọ. Mustadillina bi qawlihi ta'ala, wọ́n sì mẹ́rin wọn al-Qur'ani pé waliyadribna bi khumurihin ala juyubihin. Khimar ó ní hijab, kò yí àwọn àfáà yìí, khimaru náà ní hijab, hijabu náà ní khimar, khimaru náà ní jilibab, jilibabu náà ní khimar, jilibabu náà ní izar, izaru náà ní rida. Kullu hadhihi kalimatun mutaradifat, bima'na madlulati hadhihi alkalimati kulliha wahida.
Al-mazhab al-Hanbali wọ́n ní anna al-mar'ata, obìnrin, yajibu an tastura jami'a badaniha, túláàsì ní kó gbogbo ara rẹ̀, wa anna al-hijaba fardun, hijabu ọ̀ràn yẹn ni. Mo rò kó ti yé wa nípa yányá hijabu tọ́lọ́ wọn ni a máa lò yìí, èyí sì tó ní a máa lò yọ ọláwọn ọlá kankan obìnrin tí máa ń lò tí ẹ̀mí ló fi balẹ̀ pé èyí sì ń tọ́lọ́ fẹ́. Alákọ̀ọ́kọ́ ẹ̀yàn kàbí mẹ́ta mẹ́ta méjì tó lọ́jọ́ tó ti lọ. Alhijab, lílo hijab, wa in shi'ta sammiha jilbaban aw sammihi jilbaban, wa in shi'ta sammihi izaran aw rida'an aw khimaran. Alhijab, lílo hijabu àkọ́kọ́ ọlá tóbìnrin tí ń lò àtìyàwó rẹ̀ tí ń lò àtọmọ rẹ̀ tí ń lò tó jẹ́ wọn mọ̀, òun ni pé ta'atun lillah wa ta'atun li rasulihi. Ta'atun lillah, Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀, wa ta'atun li rasulihi, Ànábì ló fẹ́ bẹ́ẹ̀. Èyí ṣe táwọn ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ bẹ́ẹ̀, ọlọ́pàá rẹ̀. Ya ayyuhan nabi qul lil azwaj, pa àwọn ìyàwó rẹ̀ láṣẹ, wa banatik, àwọn ọmọ rẹ̀ pa wọn láṣẹ, wa nisa'il mu'minin, pa àwọn ìyàwó àwọn mùmìnì láṣẹ. Ẹni tí ìyàwó tí ì bá ti ṣe mùmìnì, tí ìyàwó rẹ̀ ṣe mùmìnì, kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́ wọ́n ṣe mùsùlùmí tí wọ́n ń ṣe lọ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Mùsùlùmí tó gbà fọlọ́run tó gbà fún ànábì là pè ń bí là ń bá là ń sọ̀rọ̀ jáàbù fún, kì í ṣe rúti. Ọlá alákọ̀ọ́kọ́ ni pé ta'atun lillah, ó mọ̀ fíìlì pé kíní yóò wù mí wọ̀, àmọ́ ọba àlekí ọlá tó dá mi òun ló ní máa wọ̀ àṣẹ Ọlọ́run ni. Kí ni pé nítorí kó lo jáàbù kó lè máa fi sakọ, kó lo jáàbù kó lè máa fi ẹ rò pé wọ́n jẹ́lẹ́sìn o superior, o pure, o perfect la tasta'miluha li ajli kawnihi amran min awamirihi subhanahu wa ta'ala, tartadihi li kawnihi ta'atan lillah wa ta'atan li rasulihi. Ó fẹ́ máa lò nítorí pé àṣẹ Ọlọ́run ni, òfin mú àṣẹ Ọlọ́run ṣe ni, òfin mú àṣẹ ànábì ṣe ni. Àkọ́kọ́ náà nù. Ẹlẹ́ẹ̀kejì, alhijab, ọlá tí ń bẹ fún hijab òun ni pé obìnrin tí bá ti ń lò ó ń lò imanan billah, ó fi gba Ọlọ́run ọba gbọ́dọ̀ lòsì, wọ́n fi ń jẹ́ mùmínì gidi. Li'annahu subhanahu wa ta'ala, torúkọ́lọ́ lam yukhatib bihi illa al-mu'minat, Ọlọ́run ọ̀pá láti àwọn mùmínà lọ́lọ́run pàṣẹ ìjáàbù fún. Ìwọ́n tó ọba tí wọ́n ń lò mùmínà ní ọ̀fọ̀ kabalẹ̀. Ọ̀gbọ́n Ọlọ́run wa qul lil mu'minat, ìdí ànábì sọ fún àwọn mu'minat, àwọn mùmínà lóbìnrin, wal yadribna, kí yẹn kán yà jẹ́ balẹ̀ bi khumurihin, khimaru wọn, hijabu wọn, jìlìbáàbù wọn. Ẹgbẹ́ wọn sì gbé bí ayára kọ́kọ́, qul lil mu'minat, fáwọn mùmínà, wọ́n tó ọba ń lò nínú ọlá ọ̀là tí ń bẹ fún wọn ni pé sírìtì mu'minatan, ó di mùmíní gidi. Yẹn lè jẹ́ mùmíní tó lè jẹ́ mùmíní yẹn, ṣùgbọ́n nínú ẹ̀ ni pé kó anybody tó bá tẹ̀ láṣẹ Ọlọ́run tó ní ọmọ lọ hijab kama umirat, yẹn tó di mùmíní gidi. Èmi kọ́ mú yóò Ọlọ́run lọ́wọ́ abalẹ̀ kẹlẹ́ wí kul lil mu'minat, sọ fáwọn mùmínà. Tó wá gbẹ́lẹ̀ kejì, ó ní yá ayọ́ ànàbí, ìrẹ́ ànàbí, kul li azwajik wa banatik, sọ fáwọn ìyàwó rẹ̀ nínú ọkọ̀, sọ fáwọn ìyàwó rẹ̀, sọ fáwọn ọmọ rẹ̀, sọ fún méjì wọn kan tó pé òun ṣe ìyàwó ànàbí, èyí sọmọ ànàbí. Ó wá ní wọ́n ní sá al-mu'minin, mùmínà Ọlọ́run tó pè ní àwọn tó lọ́n bá wínú, tó sọ fáwọn àwọn mùmínà lóbìnrin, yudinina alayhinna min jalabibihin, kí wọ́n jẹ́ jìlìbáàbù wọn bolẹ̀ dẹ́dẹ́dẹ́. Gbogbo ọkùnrin lọ́wọ́ kọ́yà harison an yartadiya aw an tartadiya ibnatuhu aljilibaba wal khimara. Gbogbo mùmínà, gbogbo mùmíní tí ọmọ rẹ ọba ti lójú ọmọ ọlá kọ́ sọ wọ́n di mùmínà ní tí ọmọ tẹ̀lé àṣẹ Ọlọ́run nífinú fẹ́rọ̀ tọ́lọ́mbá níyé. Ẹlẹ́ẹ̀kejì nu, dákàlà niswa, àwọn arábìnrin kan wọlé, wọ́n pọ̀, min Bani Tamim, nù ìran Tamim ni wọ́n ti wá, ala ummil mu'minina Aisha radiyallahu ta'ala anha, wọ́n wọlé tó yàrá wa Aisha. Alayhinna thiyabun ruqaq, aṣọ tí wọ́n wọ̀, aṣọ náà ruqaq, wọ́n aṣọ tí wọ́n wọ̀ sí ni ìlọ́ntìrín aṣọ ni tí ń transparent, ń ṣe gbogbo, ń ṣe kéèsì máa fi dakhilihin, ń ti ń bẹ lára wọn. Ẹgbọ́n tí yàrá wa Aisha wí, faqalat Aisha, Aisha wa ni in kuntunna mu'minat, tó bá yẹ pé mu'minin ni, falaysa hadha bilibasil mu'minat, eléyìí sasọ mùsùlùmí, kì í sasọ mu'mina. Wa in kuntun ghayra mu'minatin, tẹ́yìn bá wá ṣe mu'mina o, fatamatta'na bihi, ẹ máa wọ́sọ yín lọ́mọ bí ṣe fàájì, tamatta'na bihi. Allahu akbar. Ẹlẹ́ẹ̀kejì nu nínú àǹfààní lílo hijab, obìnrin tí bá ń lò òun Ọlọ́run bá wí, Ọlọ́run bá wí, ṣáráfù ló jẹ́ fún ẹ obìnrin, ìyá wa, ṣáráfù ló jẹ́ fún ẹ, àǹtí wa, ọmọ wa, ṣáráfù ńláńlá, ọlá ńlá ló jẹ́ fún ọ pé ọba àlekè ọlá ń bá ọ sọ̀rọ̀ indirectly, Ọlọ́run bá àlekè ọlá ń bá ọ sọ̀rọ̀ directly.
Ó pàtàkì rẹ̀ ń sọ owó aṣọ tó máa wọ̀, ń sọ bó ṣe múra. Ẹni akàkún òun láà sọ fún pé múra síwèé rẹ o. Ọ̀gá ta ọ̀gá ọ̀tà owó aláàrú pé ń lọ́lọ́run ó ti dá wọn léhùn lẹ̀ fáwọn tí wọ́n ń gbọ́rọ̀ aljanna. Ọlọ́njáwó jannatin alifafa fi na'imin sarmadi. Ó sì dá iná kalẹ̀ li usati hadhihi al-umma, kọlọ̀rọ̀ sọ́rọ̀ kọlọ̀rọ̀ sí inú ìjọ yìí, khalidina fiha abada la yusqawna fiha illa hamima wa ghassaqa. Mo sì tí wọ́n máa mú bẹ́ẹ̀ jíjẹ wọn mímú bẹ́ẹ̀ omi gbóná ni àtomi ẹ̀gún. Allahu akbar. Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta ní wọ́n fà ní rẹ̀, ó ní alihijab, ẹ̀rí ìjábù lílò, taharatun lil qulub, taharatun lil qulub, ní máa fọ obìnrin lọ́kàn balẹ̀, yóò wá fọ ọkùnrin náà lọ́kàn balẹ̀. In what sense? Obìnrin tó bá lo hijab tó kọ́ fara rẹ̀ tẹ́nìkan orí nǹkan kan bá ti ní ẹ máa lo kó balẹ̀ yìí, kó kọ́ fara yìí, kí ẹ ti pé kọ́ dọ̀tí o tó lọ tí ó sì nigínigín, tí wọ́n mọ̀ pé mùmínà lélẹ̀, mùsùlùmá lélẹ̀, tí ó sì ní tight, tí ó sì kẹ̀m̀bẹ̀, kò ní ṣó kankan tó wà wájú, kò ní ṣó kéésì tó wà lẹ́yìn. Fojú rẹ̀ lẹ̀, bọ́ bá kápá ojú rẹ̀, fọwọ́ rẹ̀ lẹ̀, bọ́ bá kápá kọ́ fọwọ́ rẹ̀. Amẹ́ríkà kò sí yóò lọ́rọ̀ yẹn fún ọ lọ́dọ̀ àwọn afátáwà tẹ̀lé àwọn kan ní ọ̀nà yẹn ní ká bójú náà. Ẹni Ọlọ́run bá sí rọrùn fún kó bójú náà, fàbíyà wà nìyẹn, kò sábúrú mẹ́. Taharatun lil qulub, ẹ̀rù ní máa bá àwọn onímọ̀ wọ̀jú ẹ̀yìn níbọ̀ lẹ́yìn ara. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin náà, ẹ́ àwọn ọkùnrin náà yóò fọkàn tiwọn náà mọ́. Tí idha lam tara al-ayn, tó bí ọba ti rí, lam yashtahi al-qalb, ọkàn òní máa jẹran. Lọ́nà fi ní dhalikum atharu liqulubikum wa qulubihin, kí wọ́n máa lo ìjábù ní atharu liqulubikum, kò ní jọ́kàn yẹn máa wà lára wọn. Obìnrin olóbìnrin tí ń lọ, gbogbo ọkàn rẹ̀ wà lára rẹ̀, wọ́n máa da ẹ̀ láàmú. Kọ́ àbọ̀sẹ̀ tó lè fẹ́ tí kan wà lè màlágbò yóò yọ gbogbo ẹni ẹ bá gbójú síbi ẹ tún rántí píkṣọ rẹ̀, ó tún wá, ó tún fẹ́ tún wùlẹ̀ kan sí. Tí ìyàwó rẹ̀ àbọ̀mọ̀ rẹ̀ bá ní yóò máa jẹ́ tọ̀hárà túrà ní yóò máa jẹ́ lil qulub, àtọkàn tiẹ̀ àtọkàn tiwa náà, òun náà ní máa wò pé tí ò ní pè mí ni, tí ò ní pè mí ni ara. Lastly, nínú èyí tí mo fẹ́ wílé ni alhijabu haya, alhijab, kí ẹ máa lo jáàbù ní jáàbù tọ́lọ́run, kì í sì tàwọn eléré o, ẹni tó fẹ́ mú àṣẹ Ọlọ́run wá ṣe haya yóò sọ ní ló ń tìjú, torí pé wọ́n mọ̀ pé aṣọ tó wọ̀ ní bọ́ bá wù àtiwà tó sì ti kú sí yóò mọ̀ wú ọ pé a tó sì lo jáàbù. So haya ìtìjú gan ni yóò sọ ọ́ do ní tìjú, kò ní jẹ́ orin kúrì, kò ní jẹ́ ọmọ gbọ́mọ̀ kò ní jẹ́ ọmọ jójó wèrè. Qala alayhi salam, wọ́n sọ Ọlọ́run ní alhaya, kí ẹ máa wọlé aṣọ tìjú báyìí, la ya'ti illa bi khair, kò ní ìkàtí máa mú wá àforí orí ni máa kó wa. Wa fi riwaya, nínú ìbára mi, alhaya'u khairun kulluhu, gbogbo ń tọrọ ọmọ kéèyàn ní tìjú, wíwọ́sọ tìjú, sísọ̀rọ̀ tìjú, rírìn tìjú, kulluhu, gbogbo ẹ̀ khairun, orí ni. Wa an Anas annahu sallallahu alayhi wa sallam, Anas ń gbé bàbá yìí, ó ní anabi ní inna likulli dinin khuluqan, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní ìwà tá a dáhùn pé ìwà àwọn Yahudi ni, ìwà àwọn Nasọ́rà ni, ìwà àwọn oníṣẹ̀ṣe ni, ìwà àwọn mùnáfìkì ni, ìwà àwọn ará Ìlọrin ni, ìwà àwọn ará Ìbàdàn ni, ìwà àwọn ará Ọ̀yọ́ ni, ìwà àwọn Àdàbíyà ni, ìwà àwọn Zumariya ni, ìwà àwọn Sunniya ni, ìwà àwọn Sufiya ni. Inna likulli dinin khuluqan, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní khuluqan, ìwà táwọn ìwà mùsùlùmí ni. Ẹ wá gbọ́ o, anabi wa ní khuluqal Islam, ìwà Islam òun ni lógo wa, òun ni ṣìárù wa, alhaya, òun ni ìtìjú, ìtìjú. So ẹ̀yin obìnrin wa, ẹja ní ìtìjú. Agbá gbogbo àwọn brothers wa tí a jọ bẹ̀rẹ̀ ètò yìí láti bẹ̀rẹ̀ níbi tá a bá dé, àwọn ajíyà wa tí wọ́n mẹ́sẹ̀ aṣọ ẹbí, aṣọ òde, àǹkárá, gbogbo gbà, ẹ túláàsì rẹ̀ fún wa, túláàsì ni ọ̀ràn yẹn ni hijab lílo, ọ̀ràn yẹn ni wọn ta kó kalẹ̀, ìwọ náà ti kì í ṣeré. Wọn àgbo àti bí àbọ̀fẹ́ ta pa àwọn kan náà, afẹ́ sọ kí lọ́lọ́run wí, kí lànàbí wí, tí ó lè dórí ilé fẹ́mi àti láyé àtọ̀run. Wa man yushaqiqi Rasul, Ọlọ́run ẹnikẹ́ni yushaqiqi Rasul min ba'di ma tabayyana lahul huda, ẹni tó bá tún ní doubting min ba'di ma tabayyana lahul huda, lẹ́yìn bàtà tí kò dọ́dọ̀ hàn báyìí, wa yattabi' tí wọ́n tún tẹ̀lé ghayra sabilil mu'minin, ìtún wọn wùwà ìrìn náà ọ̀nà tí èso àwọn mùmìnì, ìyàwó rẹ̀ tún múra bí ó ti tọ́ bí ó ti yẹ lẹ́yìn eléyìí. Ẹ́ sàmàlẹ́kùn wà lórí program ni. Nuwallihi man tawalla, lọ nuwallihi man tawalla, Kàbírù máa bọ̀ ó sì tán. Nuwallihi man tawalla, àwọn tí bá ń múra bíi tiwọn, àwọn tí ń pèpè tí wọ́n ti ń lọ owó fún àwọn ṣíà tó sọ díẹ̀ ṣíà tó ní mímọ̀ àgbáyé, tó sọ ṣíà pẹ̀lú sinna wọn àtọgbọ́n tí ń dá. Nuwallihi man tawalla, ọlọ́ni àákà kún wọn. Wa nuslihi jahannam, inú náà jahannam láfi wọ̀, wa sa'at masira. Àmọ́ kótó díjọ́ náà sa'at masira, yàrá yà jahannam fún ibùgbé tí ọ̀dà ni. Ọlọ́mọ pé ní ibùgbé mi àti yín àtàwọn ọmọ wa náà, àtàwọn aya wa náà, àtàwọn òbí wa tí wọ́n ti lọ, àtàwọn òbí wa tí wọ́n kú, àtàwọn àfa wa, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níparí lẹ́ni mo rí tí nǹkan méjì mo fẹ́ sọ níparí. So alákọ̀ọ́kọ́, so ní lórí àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lẹ́nu bíi ijọ́ mélòó yìí nípa Sayyidina Abubakar, so tó wà lóhun kòtò àbí kìí ṣe òun.
Tọ́rọ̀ náà sì di awuyewuye. So mo rí àwọn kan, ó dà ń bẹnu wọn náà tí nuhsinu bihim dhanna, so annahum min ahli salah, àwọn tá a ń rò pé ẹni rí làwọn náà, ẹni dáadáa ni wọn nínú ìlú tàwa inú Ìlọrin yìí. Kódà dókítà ni mí, dókítà, dókítà lè lómi ìtùgbà dókítà. So apàdà wá ká àgàbàgebè, ìwà tí ò da, ìwà ìbànújẹ́, ìwà ìdánwò sí ìgbà tá à ń tún nǹkan ṣe, ká dẹ̀ máa support irọ́. So nítorí bóyá à ń fẹ́ kí àwọn kan máa pè wá ní wáàsí, so bóyá ìkànnì ṣe ògidì ọmọlé kí wọn kásá àádọ́gbọ́n máa máa support tí wọ́n sì jẹ́ táwọn sì rò pé ẹni dáadáa ni wọ́n, tá a sì pè wọ́n, tá a bá wọn sọ̀rọ̀ pé báyìí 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 nìkan báyìí. So àwọn èèyàn wa kan tó wá pè wọ́n irú ẹni bẹ́ẹ̀ nítorí wọ́n ń sọ àwọn nǹkan míì lẹ́yìn tí ó tún sọ fáwọn, tá a sì ṣàlàyé fún àwọn pé ah, Ọlọ́run nìkan ni kí ó là wá. So nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fáwọn táwọn ọmọ yẹn náà gbé káàkiri ni pé ẹ ó bú àfa wọn ni, ibi tó sì ti bú àfa wọn, ó delete èmi Kamil Abdulkareem Al-Adabi. So fi bẹ̀rù ta ni yìí tí máa ń wí ní gbogbo gbà, ana la akhafu ahadan ma akhafu illa rabbi, ìbẹ̀rù ẹnì kankan fọlọ́wọn balẹ̀ kíọ́lá. So biyadihi malakutu kulli shay wallati malaka amri, gbogbo tí lọ bíbọ̀ mi, sísun jíjì mi, ọwọ́ rẹ̀ ló wà. So wọ́n jábọ̀ ṣe gbogbo àti ẹ̀yin náà. Kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Kílẹ̀ ń bẹ̀rù sí? Ẹlẹ́mí ní ẹ tọ́ra àmì tá ti pàdé lọ́la, ẹ fúnṣọ̀ yìí náà ni fúnṣọ̀ tèmi ò sí lọ́wọ́ yín, Ọlọ́run ní fúnṣọ̀ tèmi wà. Gbogbo tí ń jẹ́ àtàwọn ọmọ yẹn pátápátá sí lọ́wọ́ yẹn kankan, ọba àlekè ọlá lọ́wọ́. So wọ́n ń pa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi mọ́ mi pé ó dìlítì rẹ̀ ni, dìlítì kíni fún kíni, nítorí ta ni níbi kankan wá dìlítì ẹ̀, bóyá nẹ́tíwọ̀kì ò dáa, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ prógrámù, wọ́n á dìlítì ẹ̀ padà bóyá, àmọ́ pé mi dìlítì kíni, gbogbo àwọn tí wọ́n wà mí tí ń ti wá sí mo ṣe ṣe láti bẹ̀rẹ̀ náà ló pin náà lọ́wọ́ mẹ́yì. So gbogbo ọ̀rọ̀ ẹ̀yìn màkàtí tó mú irọ́ mọ́ ń parọ́ oríṣiríṣi mọ́ wa. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa wọn náà lọ́n dákun fi gùn wá lẹ́mìí ẹ̀sìn, fún wa lálàáfíà tó nara tán, gbogbo tá a kù sí fi tún wa sí máa láyàgbà tí lò pẹ̀lú ẹ̀mí gbogbo àtàláfíà, lọ́n dákun fi tún sàfi tàwa lọ́rẹ̀ ká lè ríṣẹ́ rẹ̀ Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bó ti fẹ́, kò sí ní ọ̀run fún wa bẹ́ẹ̀. Ọ̀nà àti lè máa jíṣẹ́ rẹ̀ Ọlọ́run bó ti fẹ́, gbogbo téèyàn lè fi jẹ́ lówó, téèyàn fi jẹ́ nímọ̀, téèyàn fi jẹ́ lálàáfíà, téèyàn fi jẹ́ lókun ara, téèyàn fi jẹ́ àwọn èèyàn yéèyàn tí wọ́n sọpọ́ọ̀tì yẹn pẹ̀lú dúkìá wọn. Ṣíṣe Ọlọ́run ni máa jẹ́ ẹ̀sùn kílẹ̀ tó nídìí fi wọ́n sọpọ́ọ̀tì wa ká lè ríṣẹ́ Ọlọ́run bá jẹ́ jù báyìí lọ. So bí ẹ̀ka wà ló bóyá ẹ wà lóhùn onídìí iṣẹ́ lọ́dọ̀ wa, ń tara yín ni o, I will not come to you. Ẹ wà pé yọ tọrọ jẹ lọ́wọ́ wa, ń tara yín ni o, yóò ní nìkan tí ń tọrọ lọ́wọ́ ẹnìkan o. So ìyín òun nu gbogbo fúchọ̀ ẹ̀fìn òun lẹ́sọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run sáà máa ti pa wọn kéke jágun lẹ́mìí ẹ̀sìn àrísìkí tó pọ̀ tó nara tán. So wọ́n lá pé àṣẹ gbogbo tá à ń ṣe yìí nítorí kinní kan lórí máa jọ́ kan máa gbé àká nọ́mbà mi sórí péjì rí pé ọyá dákun, mo ní ìdìrànlọ́wọ́, ẹ̀ràn mi lọ́wọ́, sàwá ń lè nọ́ọ̀sì, bóyá fún ara mi ní àbí mo gbé mọ́sálásí kan wá, àbí mo gbé lè kí ó kan wá pé ẹ dákun, ẹ̀ràn mi lọ́wọ́ lórí ẹ̀ o. Ń rò bẹ́ẹ̀, ń gbé wárí, ń sì bí Ọlọ́run kí n béèrè kí n gbé nǹkan kan wá sórí social media yìí pé ẹ dákun, ẹ bá ń dá sí o, a lè gbé wá o, àmọ́ ìbí Ọlọ́run bẹ́ẹ̀. Àwọn àrísìkí tí máa wọlé tọ́ ní wá pé kí ló kú, kílẹ̀ nídìí gan, ó kú pọ̀ lọ́dọ̀ rẹ. Ọlọ́run ṣe fáwọn oníranù, àwọn oníranù rán wọn lọ Mọ́kà, rán wọn lọ, wọn kọ́lé kéwú fún wọn, wọn kọ́ mọ́sálásí fún wọn, kò sí ní wọ́n ra mọ́tò fún wọn lórí ìranù. So èmi ó sì wá máa bẹ̀rù lórí tí mo gbé dání tí mo mọ̀ pé lè dé ntọ́lọ́run fẹ́ ní ṣe mo ti lágbára wọn. Wa kayfa akhafu li fakira wallahu raziqun wa qad razaqa al-atyara wal huta fil bahri. Èmi ó sì máa bẹ̀rù, qad razaqa Allahu al-atyara wal huta fil bahri kayfa akhafu li fakira. Èmi ó sì gbogbo tí wọ́n ní èmi náà lé ní wallahu raziqun, bí tọ́lọ́ ń gbọ́nà tí wọ́n gbanú bí dáadáa yìí ní ọgbọ́nà tàwa náà gbà abẹ́rẹ́ Ọlọ́run ọba àlekẹ́ ọlá ṣe bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ fún wa. Táwa fi wá di pé yàtọ̀ ní òye ti fóònù náà kan ti fún mọ́tò kan kò lè sọ̀rọ̀ òdodo mọ́ o, bó gbé wá yín gbà yín sì mọ̀ sọ̀rọ̀ òdodo mi lọ. Àmọ́ ìbẹ̀rẹ̀ kí ló gbé wá, àwọn tó dúró tán tí wọ́n fọ́ òdodo ṣe, Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ òdodo ṣe, tẹ́ fẹ́ òdodo, tẹ́ ẹ nífẹ̀ẹ́ òdodo, ẹ nífẹ̀ẹ́ àwọn tí wọ́n sọ òdodo, gbogbo yín bẹ́ẹ̀ Ọlọ́run àrísìkí tó pọ̀ tó bá gbogbo àsìkò ayé tó nara tán tẹ́ fi ṣe tọ́lọ́run. Àwọn afáyé lódodo ni wọ́n, àrísìkí tó fún wa Ọlọ́run fáwọn kan dandan ni wọ́n lò táà náà fojú ara rí báyìí lọ́mí 500 million owó ranù, fẹ́rẹ́ 50 million owó ranù. So abẹ́ Ọlọ́run balẹ̀kọ́lá kó ṣe bẹ́ẹ̀, ó gbà bẹ́ẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fi kún, so tọ́jọ́ ọ̀rọ̀ kejì òun ni ọ̀rọ̀ ọmọ ṣíà yìí. Mo rí tí ń fún àfáà Kutubi ní èsì lẹ́nìí lórí ọ̀rọ̀ bí Ànábì ṣe kú pẹ̀lú bó ṣe jáde lọ́dọ̀ ìkan àwọn àfáà nílùú yìí, tọmọ yẹn náà wá gbé lárugẹ tó pé àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam látọ̀ Sayyidina Abubakar lọ́yẹ kí wọ́n yàn wọ́n yàn pẹ̀lú ògo Ọlọ́run, òun ni yóò jẹ́ next topic wa bi idhnillahi ta'ala. Ó lè jọ́ tún láláṣẹ, ó lè jẹ́jọ́ mẹ́rin bi idhnillahi ta'ala. Mo sọ lọ gbé fídíò tèmi náà, àwọn jàǹbá tí máa ń ṣe nìyẹn. Àwọn nǹkan tí mò ń gbé bọ̀, tí mò ń sọ bọ̀, kò gbé wá lọ gbé ẹnu tó pé ọmọ wọn dẹ̀sìn rú ni. So mo bẹ̀yìn ló kọ́ Ọlọ́run wẹ̀yìn tí ẹ̀ ń wà báyìí, àbí wọ́n tọ́lọ́run bá ní kíní ìdọ́dọ̀ rẹ̀, wallahi alazim uqsimu billahi khalaqani. Kì í ṣe pé ta ló fẹ́ gbé dáǹsẹ̀ yàwó sẹ́ńtórí kẹ́ni kó wí ní kẹ́ni kó lùsí o. Ẹ̀yin ẹ̀ máa sọ ntọ́lọ́run sọ ntá nàbì sọ, bóyá dọ̀dọ̀ yín, bóyá sọ kankan tẹ́ bá gbẹnu lé, ẹ̀yin kan sọ bọ́lọ́run ṣe sọ, ẹ sọ bá nàbì ṣe sọ. Ṣé fún wa nísìnyí ni àwọn bàbá àná wọn ti ṣiṣẹ́ sìn kọjá bá ti wá ń darú yìí. Bóòlù yẹn ṣe fẹ́ ṣe ìsáǹtàtàbù ní ìwọ́n mọ́ wàgẹ́rù kà yàdìmù ẹnì kejì rẹ̀ sì ń wo bẹ́ẹ̀ ṣe ń báwọn ṣe ń báwọn bàbá wọn ṣe mọ́ kalẹ̀, ẹ̀wọ̀n bí wọ́n ṣe ń wú ẹ̀sìn. Yufassiruna al-Qur'ana bi uqulihim, wọ́n fi làákàyè tú Kùránì. Ẹ́ Wọ́n fọlá ká ìtú àdìsí. Nígbà tó yẹ pé ànábì kan lọ kó wálé nǹkan kan lọ́wọ́. Tí a bẹ̀rù Ọlọ́run. So àní yín bá ṣe ní ẹ ọbọ̀ wọn ṣe ń sí àwọn èèyàn lọ́nà. Ẹ ra àwọn èèyàn tí wọ́n lọ pé tì ní. So gbogbo eléyìí náà in dalla ala shay'in fa innama yadullu ala sidqi nabiyyina sallallahu alayhi wa sallam. In tó ń tọ́ wa sọ́nà lórí pé ànábì ni ànábì sẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó ti ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí kalẹ̀. Yusaddaqu yati ala nasi zamanu, àkókò kan bọ̀, yusaddaqu fihi al-kadhib. Àwọn olódodo dòkúrọ̀, òkúrò dolódodo. Ànábì ti sọ kalẹ̀. Ànábì sì ní àsìkò kan bọ̀, àwọn yóò máa ẹ̀sìn ó di garibun, ẹ̀sìn ó dájòjì, ẹwẹ̀ ẹ̀sìn Islam, ẹ bá ṣe wáyé wà tẹ́ pé ẹ̀sìn tí wọ́n bí wa sínú ẹ̀kọ́ yìí. Ànábì ẹ̀sìn àsìkò kan bọ̀ tí ẹ̀sìn yóò di àjòjì. Ẹ̀wọ̀n tá à ń gbọ́n pa Abubakar. Nígbà tó jẹ́ pé ìlú yìí náà kọ́ wọ́n bí wa sí, àtòrú àtọ̀sán àtàlẹ́ láàfin yóò bú àwọn sọ̀hábà. Ààrẹ nìkan kan láì finú wọn. Abubakar yìí náà ni Abubakar yìí ló wá dẹni ẹ̀tẹ́lẹ̀ ni táwọn mùsùlùmí wọn sọ pé òdodo ló sọ. Lizalika la'ib ibnu la'ib, ọmọ ṣí al-khabith yẹn yóò wá fi àwọn tíra wọn lẹ̀, yóò máa wọ gbogbo àwọn ránù ìgbẹ́ ìtọ̀ tó wà nù tíra wọn yóò fi lẹ̀, wọ́n máa wá sọ́dọ̀ àwọn sihah nal-kutubi sitta yuda'ifu wa yusahihu ala hasabi hawa. Di fitina kalẹ̀ sáwùjọ, ẹ̀ wọ́n rọ́ tẹ̀lé lẹ́yìn tó pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run. Kí ni pàápàá tó ṣẹlẹ̀? Àwọn kan ní pé ẹ lọ gbà pé àwọn Abubakar, Umar, gbogbo àwọn asahabu nabi sallallahu alayhi wa sallam tá nabi yóò bú wọn, àtàwọn sahabiyat tá nabi yóò bú wọn tí wọ́n bá lùgbà bada min sayyidatina ummina ummil mu'minina Aisha radiyallahu ta'ala anha wa ani sahabati ajma'in, látọ̀dọ̀ yánlá wa ni. Àyà nabi báyìí, àyà Aisha báyìí lànàbí dákẹ́ sí. Àyà sayyidatuna Aisha lànàbí dákẹ́ sí. Abdurrahman àbúrò Aisha tó wọlé tí ànábì nígbà tọ́rọ ànábì, ó wá mú pákó lọ́wọ́, ànábì wá ń wò. Aisha ni àtúrídùhù, tó mọ̀ páyà ànábì fẹ́ràn pákó, ànábì wá ń wò pákó báyìí, wọ́n àtúrídùhù, ànábì wá mìírí ashara bi ra'si sharif faqad fahimat annahu yuriduhu, ó ti mọ̀ pé ànábì nídìí rẹ̀ nu. Fa akhadhahu minhu, akhadhathu minhu, sayyidatuna Aisha wá gba pákó, ó wá dàbí tí Abrahamu sì ti ó ti rún pákó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá dábẹ́, ó ẹsẹ̀ ó wá fẹ́ gbé fún ànábì, ànábì wá ń tirẹ̀ kó fẹnu rẹ̀, Aisha wá gbé, ó wá gbé sẹ́nu báyìí, Aisha wá jẹ́, ó fẹnu jẹ́, ó fẹnu jẹ́, ó fẹnu jẹ́, ó fẹnu jẹ́, ọbẹ̀ ó fẹnu sọ́fìtì ẹ̀, wọ́n sì wá gbé fún ànábì, ìtọ́ rẹ̀ lànàbì fi kan ẹnu kẹ́yìn kó tó jẹ́ nípò láyé. Fi kutubina hadha wa fi kutubihim, dín sọ yíwá nutira wa, ó wà nutira àwọn ṣíà yìí. Ẹ̀yìn yẹn sì ń tẹ̀lé bismi shaykhikum. Àtàwọn àtẹ̀yìn apàdé wọn jọ lọ́hùn. Azza wa salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.